Ọpẹ́ lọ bá dé láàárọ̀ yìí, torí pé Ọlọ́run mọ̀ mọ̀ mú Níkẹ́ àti Kọ́mífẹ́ Babalọ́lá, Ọlọ́run mọ̀ mọ̀ mú, wọ́n mọ̀ mú wọn lé mi lọ́ọ̀ ni. Àárín ní bá wà Níkẹ́ tí mo rò pé ń ṣe tọ̀dọ̀ mi, ọ wà lọ́dọ̀ Fẹ́mi láàárọ̀. Fóònù ẹ̀dà Kọ́mífẹ́ mi, kí lẹ sọ pé ẹ̀ ní ná? Kọ́mífẹ́ mi, kí lẹ sọ pé ẹ̀ ní?
Iná.
Yìí ṣe iná. Kí lẹ sọ pé ẹ̀ ní?
Ẹ̀yin lẹ sọ ẹni, kí lẹ sọ pé ẹ̀ ní ná?
Iná kọ́ ọmọ sọ ẹ̀ sí wa ní níná lásìkò òjò. Àní kí lẹ sọ pé kí ni nǹkan ní kẹ̀tẹ́ sọ pé ẹ̀ ní lọ́wọ́?
Ẹ̀yin ò rántí.
Mo fẹ́ kẹ́ ẹ sọ fúnra yín ni.
Èmi náà sì gbàgbé.
Mo fẹ́ kẹ́ ẹ sọ fúnra yín ni. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáyé. Sókàn wá special òun náà ló tún gorí ẹ̀rọ agbágbé fún ti tàárọ̀ tòní. Ẹ ti mọ̀ pé ìran kankan kì í tijú àmọ́lé, ìrìnrùn kì í tijú ayẹ̀nẹ̀rán, alápàǹdẹ̀dẹ̀ kì í tijú àfọ òkèèrè níta gbangba. Iṣẹ́ gúnugún náà ní kó jẹbọ, iṣẹ́ àkàlàmọ̀gbò náà ní kó jòkú. Wọ́n ní iṣẹ́ tá a fi rán àwòkọ́ àṣà ò lè jẹ. Láàárọ̀ yìí lórí ètò Sókàn Wá, àwọn ọ̀rọ̀ eléyìí tí ń lọ nígboro tọkàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n, òun náà látún máa gbéyẹ̀wò lórí ètò gẹ́gẹ́ bí ìṣe wa. Àwọn tí ẹnu wọn àti ojú wọn tó tó ọ̀rọ̀ tí ń lọ láwùjọ wa, Kọ́mífẹ́mi ti wà ń kalẹ̀ fún tàárọ̀ tòní. Nígbà tó yẹ pé nígbà tá a bá rí ìṣẹ́jú bíi mélòó, mo mọ̀ pé honourable speaker wọ́n darapọ̀ mọ́ wa lórí ètò fún ti tàárọ̀ tòní. Kọ́mífẹ́mi Babalọ́lá, ẹ káwọn ará ilé.
Mo kí gbogbo àwọn èèyàn wa láti ilẹ̀ Ìbàdàn dé gbogbo ibi tá à ń ti ń gbọ́ ìkànnì yìí. A kú ojúmọ́, adẹ̀kú pàdé ní. Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn lórúkọ mi.
Ẹ̀yin lẹ máa ń sá fún microphone àbí microphone máa ń sá fún yín?
Lórí ẹ̀ náà ló jẹ́ tètè gbẹ́nu síbẹ̀.
Ọláyínká Abdulwahab Kòlóyìn Àpèdègbà ìwà ló kọ́ mi. Wo láti bẹ̀rẹ̀ láàárọ̀ yìí? Ẹ já bẹ̀rẹ̀ ní látọ̀dọ̀ àwọn Comrade Fẹ́mi Babalọ́lá. Ok, níbo lẹ́yìn wá ti fẹ́ bẹ̀rẹ̀ o?
Ọ̀ṣun.
Ẹ̀ẹ́ ẹ̀ tí máa sọ pé a fẹ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín, Ọ̀ṣun ni.
Ọ̀ṣun State, ah, mi kún state mi rí.
Ẹgbẹ́nu sí máìkì, a lè bẹ̀rẹ̀ láti bíi bíríìjì tẹ́ sọ pé bíríìjì yín tẹ́ sọ pé sẹ́yìn pé òjò ti ń rọ̀ ní ìsìn, bó lẹ ti ń ṣe àtàwọn bíríìjì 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 bíríìjì.
Mi kún Ọ̀dọ̀ mi náà sì tún nù. Ọ̀nà yẹn ti difficult gan, ó ti difficult gan. Ìfá àwọn kan mo rí ibìkan tán lọ ru pebbles sí torí ká bá lè ráyè kọjá àwọn aládùúgbò. Kíní ó ti jìn bí ọ̀nà bíi mẹ́ta sí mẹ́rin lójú ọ̀nà yẹn, kó dáa.
Ṣé ó sì ṣe é gbà díẹ̀ díẹ̀ díẹ̀?
Wọ́n sì manage ni.
Òjò ńlá ńlá ọmọ tí ì dé.
Bẹ́ẹ̀ ni, a sì ti fẹ́ wọ July báyìí.
Bẹ́ẹ̀ ni.
July, August yẹn.
July, August, September.
Wọn so a dẹ̀ ti pé gọ́ọ̀mẹ̀ntì máa dá wa lóhùn.
No, bóyá ẹ pè wọ́n dáadáa lórí ètò yìí, because wàhálà tí ó rántí bóyá jẹjọ àbí jẹ̀ẹ́dógún, a lọ sí agbègbè kan ní tá a bá ń bọ̀ láti Agúgù tá à ń lọ Òde Ajé. Bíríìjì yẹn wà bíbá láti ẹ̀gbọ́n ẹ gbéra ni wàá gbé ajá fọ́ gbéra. Wọ́n ní last Sunday ni, bẹ́ẹ̀ ni, last Sunday of the month. Bíríìjì yẹn bóyá ní jẹjọ a sọ lórí ètò yìí àbí ìjẹ́ẹ̀dógún, a sọ lórí ètò yìí nípa bíríìjì tí tá a bá ń bọ̀ láti Agúgù police station tá a wá sí Agúgù ọjà tá a lọ sí Òde Ajé, bíríìjì tó wà láàrin yẹn, a sọ lọ́jọ́ náà, tó wà ní Ìbàdàn North East. Tí ẹ bá ti gbé fídíò yẹn wá, ẹ rántí.
Mo ti rántí, mo mọ.
Tá a sọ̀rọ̀ alága ìjọba àbílẹ̀, tá a sọ̀rọ̀ honourable, tá a sọ̀rọ̀ senator, tá a fi dọ́dọ̀ gómìnà.
Mo mọ̀, Akíntáyọ̀. àti Babalọ́lá.
The following day, bíríìjì ọ̀hún ṣe rántí?
Mo rántí.
Ẹ ti rántí. The following day, òun ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, òun ni wọ́n lọ sí ibi bíríìjì yẹn. Ìgbà tí wọ́n lọ nù, àwọn èèyàn
Wọ́n sì lè síjú àánú wo àwa náà ni.
Náà ni the following day ni wọ́n lọ. So ẹ já gbọ́ àwọn yẹn ṣe ń pariwo gómìnà àti gómìnà débẹ̀ ní the following day. Àti pé wọ́n bá ní ìjọba wọn mọ gbọ́ ètò yìí àbí wọn mọ ṣiṣẹ́ lórí gbọ́ àwọn nǹkan tá a bá gbé yẹ̀wò lórí ètò yìí, a jẹ́ pé ẹni yẹn ó ń ṣe ẹbúlófò ni bíi Comrade Akànfẹ́ wò já gbọ́ rédíò rẹ̀, já gbọ́ bí àwọn èèyàn bí wọ́n ṣe ń gómìnà wá o, gómìnà wá bẹ́ẹ̀, gómìnà fún wa lára wọn, fún wa lára wọn ni wọ́n wá bẹ́ẹ̀, wọ́n rán yẹ̀ wá. Já gbọ́ di òun.
Ó tó bá so bóyá gbogbo àwọn bíríìjì tó jọ mọ́ bẹ́ẹ̀ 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 àtàwọn ọ̀nà tó jọ mọ́ bẹ́ẹ̀ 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 káàtẹ̀ tó lọ Ọ̀ṣun, nígbà tó yẹ pé Ọ̀ṣun ní ọ̀dọ̀ àwọn Comrade Fẹ́mi Babalọ́lá, ká tó lọ Ọ̀ṣun, ó gbé òun lé kó o tó ń òde òun lè àfiṣe láàárọ̀ yìí. Gbogbo àwọn bíríìjì bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ìkan náà lẹ́yìn náà dáa kọ yọ̀pọ̀ o, ìkan náà làwọn náà dáa kọ yìí. Bí bíríìjì tọ̀dọ̀ tí náà bá rí bẹ́ẹ̀, ẹ máa bọ̀ lójú òpó Facebook Àgídìgbò 887 FM online, Àgídìgbò 887 FM online. Kẹ́yìn náà dáa kọ bíríìjì tọ̀dọ̀ yín, kẹ́ ẹ dáa kọ rẹ̀ bẹ́ẹ̀, ká lè pe àkíyèsí ìjọba sí, torí pé òjò ńlá ò tí ì bẹ̀rẹ̀. Bákan náà, lè máa wò wá live and direct lórí TikTok, live and direct ẹ lè máa wò wá, Àgídìgbò 88.7 FM Ìbàdàn ó ní ibi tẹ́ ẹ ti wò wá lójú òpó TikTok, Àgídìgbò 88.7 FM Ìbàdàn lójú òpó TikTok. So àwọn bíríìjì torí bẹ́ẹ̀ torí bẹ́ẹ̀ torí bẹ́ẹ̀ láwọn ìjọba àbílẹ̀ tó jẹ́ ti tòsí wambi àti láwọn state àti ní àwọn ìjọba àpapọ̀. Mo tẹ̀ ń gbọ́ ní ọjọ́ ń bì, àárín ọjọ́, àárín express, omi tí ó dára ẹgún bẹ̀, kódà bí wọ́n bá da ẹja síbẹ̀ yóò yè, ó sì léwu. So gbogbo àwọn nǹkan báyẹn, so àkíyèsí wo la lè pe ìjọba sí tó fi lè ya kankankan bí tẹ́lẹ̀ yìí, kí tẹ́lẹ̀ yìí náà ọmọ sì jẹ́ wíwó lásán, kó jẹ́ ṣíṣe, torí pé
Tí wọ́n bá ti wo àwọn areas tí kìíní yẹn wà, irú ọ̀dọ̀ wá sí Yàwérí side ni.
Ìjọba àbílẹ̀ ìbò ni?
Lágẹ̀lú.
Lágẹ̀lú.
Ọ̀dọ̀ Alhaji Kamarudin.
Ok, alága.
Alága Lágẹ̀lú. Ọ̀dọ̀ wọn ló fà sí. And inú mi dẹ̀ dùn pé wọ́n ń gbọ́ wa báyìí, wọ́n wà lé, wọ́n ń gbọ́ wa báyìí. Ibi Yàwórí side yẹn, ó bad gan, ó bad. In fact, tójó yìí bá dé bá, ó ṣe é ṣe kó yẹ pé ibòmí la kò tiẹ̀ síbi tá a fẹ́ gbà, because the other side náà, the same thing náà tún ni the other side, pé ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ agbágbólé ká fi jáde sí ojú Rin kò sí ibẹ̀ yẹn, ò sí gbà, but like Like very, mo bí mo ṣe mọ̀ wọ́n sí, mo wish kò ṣe pé àwọn gan wá wo ibi tí mo ń sọ yẹn níbi chọ́ọ̀chì bàbá ọlọ́wẹ̀rẹ̀ yẹn.
Ibòmí. Ṣé wà ní bọ́dà ládùúgbò yín ni? Sálága Lágẹ̀lú?
Alága Alága Lágẹ̀lú mo ń sọ wípé wọ́n lè wá wò ibẹ̀ yẹn, bíríìjì yẹn o, any moment from now ibẹ̀ yẹn máa gé finally, tá à ní lè ráyè kọjá.
Àbí honourable? But lára àwọn alága tó yẹ pé wọ́n mọ́ tí wọ́n máa ta kankan.
That's what ló jẹ́ sọnù pé wọ́n wà very active.
Very responsible and responsive.
Mo sure yìí pé wọ́n ti mi ìlọ́gùn rẹ̀ dáadáa, mo sure pé wọ́n bá ti wá. I am quite sure about that.
Ṣe ká sọ pé torí pé ẹ̀ tí ì lọ́gùn ẹ̀ dáadáa?
In fact, mo sọ pé láàárọ̀ yìí wọ́n ń gbọ́ mi. I'm quite sure pé wọ́n ń gbọ́ mi. Mo dẹ̀ mọ̀ pé wọ́n á wá wò bíríìjì yẹn.
Ṣé bẹ́ẹ̀ ní kánsílọ̀ ní ọ̀dọ̀ yín bẹ́ẹ̀?
Ó ti mẹ́ẹ̀. Mi mọ̀. The only person mo tún mọ̀ ní AKT, AKT mo tún mọ̀ tí wọ́n pé.
Honourable nìyẹn.
Honourable.
Ismail Sodiq Ọpẹ́yẹmí, wọ́n ní Ayétòrò Láfẹnwá.
Àárín kan tó nù.
Ìtẹ̀lẹ̀, Ogun State. Ah, Ogun State kẹ, Adó-Odò Ọ̀tà need seriously, ah.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ yẹn náà, kí gómìnà wọn bá wọn lọ síbẹ̀.
Kí gómìnà náà lọ bẹ̀.
Eléyìí of Ogun State kan bá wa lọ.
Àwọn olè of Ogun State.
Nǹkan tí Tinubu pè wọ́n náà, eléyìí of Ogun State kan bá wa lọ.
So kí alága Lágẹ̀lú, Honourable Kamarudin.
Kankan jọ. Kí n sọ fún ọ pé bóyá tí wọ́n bá ti ń parí meeting tán fẹ́ ṣe láàárọ̀ ọ̀la, kan bá ń lọ, yóò yà wọ́n lẹ́nu pé wọ́n mọ̀ ń pa meeting. Tí wọ́n bá ti ń parí meeting tán fẹ́ ṣe lọ́la.
So, wọ́n ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ lẹ́nu ìgbà tí wọ́n ti ájìdé.
Ah, you trust him? Bo ẹ̀ ọ̀hún gan wọ́n ṣiṣẹ́, wọ́n make call. Ah, ṣé bí à ń sọ̀rọ̀ náà.
So alága Lágẹ̀lú.
Kọjọ tán bá ti parí meeting tán fẹ́ bẹ̀rẹ̀ ní 8 o'clock lọ́la. Mo mọ̀ kẹ́rin mo pa wọ́n sí. Tán bá ti parí meeting tán fẹ́ bẹ̀rẹ̀ ní 8 lọ́la, kò meeting yẹn ò lè pẹ́, bóyá bí within 9:30, 10 wọ́n ti parí ẹ̀. Kọ́kọ́ bá sáré dé Yàwórì, kọ́ bá kọ́ tó wà máa lọ sí
Ibi meeting yẹn. Ṣé meeting ni kí wọ́n kọ́ lọ àbí?
Irọ́, inú ilé ni meeting. Tán bá ti parí meeting inú ilé tán, kẹjọ kan wá wá, torí wọn jìnnà síbẹ̀.
I don't Meeting yẹn wà very very important.
Wọ́n kàn drive down. Irọ́, mo fẹ́ kọ́ mọ rẹ́rìn inú ilé mi ṣe sọ̀rọ̀ wọn á mọ̀ wọ́n.
Pé báwo ni conference mọ̀ nípa meeting tí mo fẹ́ ṣe?
Àwọn ọ̀gá Ọ̀gá mọ̀ ìpè irọ́ àbí tí ìfà ní sọ̀rọ̀.
Ah, ṣé bẹ́ẹ̀ yín ni? Àríkáyé ìjà.
Kí jábàtà ojú ìfàsọ ya. Tán bá ti parí meeting yẹn lọ́la, kánjọ kan bá sáré lọ síbi. I know you will go.
I know he will. Even while he was away all the way to Haji, the man is still working.
tí wọ́n lọ fún àjì.
And ní sọ̀jú bẹ́ẹ̀ lọ ni. Hello, if you call him, we still pick phone and tell you that this is the thing. Ṣé you understand? Very when you talk of activeness, ah no, give it to him, number one. So eléyìí gan yóò tún mọ ìyá wọn lẹ́nu.
So gbogbo àwọn ọ̀rọ̀ wo lẹ fẹ́ bá àwọn alága ìjọba àbílẹ̀ tí wọ́n wà yíká ìpínlẹ̀ Ọ̀yọ́ tó yẹ pé irú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí ń ṣẹlẹ̀ lágbègbè wọn, ó ṣeé ṣe kí state ọmọ mọ̀?
Ṣé rí Ṣe bí wọ́n mọ̀ ní Department of Works ní local government?
Bẹ́ẹ̀ni.
Bóyá irú ọ̀la between Monday and Wednesday, ó kàn ṣe pé Ìbàdàn fẹ̀, ṣe gẹ̀tẹ̀, tí wọ́n bá lè wá utility vehicle kan kankan máa fi wo àwọn ọ̀nà káàkiri láwọn tó wà ní area wọn, local government area wọn, tàbí káwọn èèyàn wa náà, ó kàn ṣe pé irú time yìí tèmi expect of local government.
Ìjọba àbílẹ̀ wo ni Alágbà Bridge wà? Wọ́n ti kọ Jìgèdè, ọ̀nà àrà ni ọ̀jẹ̀. Taiwo Rasheed Fẹ́mi, Alágbà Bridge, Jìgèdè, mo mọ̀ pé ọ̀nà Jìgèdè ọ̀nà àrà ni.
Irú yẹn bẹ́ẹ̀ sí wọ́n lè níbi iná ó yẹ kán faraàlú níbi nọ́mbà kan.
Ọ̀nà àrà náà ẹ̀yin kò mọ̀ gbà.
Kán faraàlú níbi nọ́mbà kan tó yẹ pé wọ́n lè mọ̀ pè sí pé à situation ọ̀dọ̀ wa ni o, bí nǹkan ṣe rí ni o. Omi wà tó yẹ pé ní ó kàn nídìí kankan rọra kó pebbles wá, kankan rọra fi rìn kó tó di pé wọ́n wá ṣe irú tọ̀dọ̀ wa yìí. In fact, táwọn kan bá dé bá is a sorry state, ṣe get it? But I'm quite sure pé kan jọ gbogbo àwọn alága ni wọ́n lè wá Department of Works, wọ́n lè lọ.
Ẹ jẹ́ n ka comment lè. Adesina Yusuf, "Good morning, great parliamentarian. I'm not reporting bridge. I'm reporting an abandoned road project. The road is situated at Nigeria Brewery. The road linked to Alalubosa to Monatan Road. The road has been leveled with granite twice but yet to be completed. Help us to reach out to the right authority." Ǹrí to the right authority to please complete the project as soon as possible. We appreciate their great efforts. Thanks in anticipation. Okay, Alálùbọ́sà, ṣé Lágẹ̀lú níbẹ̀ yẹn àbí Ẹgbẹ́dá? Ìjọba àbílẹ̀ wo ni Ṣùbí Ẹgbẹ́dá mọ́nà tán? Ó wọnú àwọn ọmọ Ẹgbẹ́dá àti Lágẹ̀lú yẹn, wọ́n máa wọnú ara wọn ni. Alálùbọ́sà to Mọ́nàtán Road. So ẹ bá type ìjọba àbílẹ̀ ẹ̀bẹ̀ máa gbé bọ̀ sókè. Àríyọ̀ Bridge yé ẹ̀mí rí.
Ń bo níbẹ̀ yẹn?
Ọ̀nà ara ní Àríyọ̀ Bridge, ah,
Ọ̀nà ara yẹn ṣe wá pọ̀.
Ibẹ̀ yẹn gbajúmọ̀ gan, Àríyọ̀ Bridge. Mọ̀ wọ́n pé ọ̀nà márosẹ̀ tó ń bọ̀ láti Ọlọ́runṣògo, ó dà pé ó ti dé Àríyọ̀. So wọ́n kàn fo bridge yẹn, wọ́n fi bridge yẹn lẹ̀, wọ́n bọ́ sókè, wọ́n ń ṣe lọ sí Amúlòkó. So Àríyọ̀ Bridge yẹn, ó dà pé kíní ọkàn tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni bọ́dà yóò tún wáyé láàrin yẹn. Two people died because of the bridge last month. Okay, òótọ́ ni, bẹ́ẹ̀ ni.
Bóyá kan kí gọ́ọ̀mẹ̀ntì fojú wo bẹ̀yẹn náà kíákíá, ní tí wọ́n bá lè kọ́kọ́ ṣe náà tí òfin ní wọn mẹ́rin.
Fọ́ọ̀rọ̀ gùn.
The same ọ̀nà ara yẹn.
Ọ̀nà àrà náà ni.
Ọ̀nà ara yẹn ní issue gan o.
Ọ̀nà àrà kò ní issue, ọ̀nà àrà tóbi.
Ọ̀nà àrà ó ti tó bí mẹ́rin márùn-ún.
Ọ̀nà àrà ẹ má sọ pọ́ Àní ẹ má sọ pọ́ lára ní issue, ọ̀nà àrà tóbi ní.
Ṣé bí wọ́n ní àwọn náà ní alága náà?
Wọ́n lálága.
Ó rà pé kí ló
Glorious, wọ́n lálága.
Àwọn gan lè lọ, àwọn gan mọ gbogbo ibi tá à ń sọ nìyẹn.
Rakola Omidọ̀tun, ah, sọ́nà àmì Rakola ń gbé ni. Ah, Alhaji tó ẹsẹ̀ dé, Alhaji tuntun.
Èyí tí mò ń sọ nìyẹn, mo ní ọ̀nà àrà ní issue gan. Kò ní issue báwo? Ó ti di bí ọ̀nà Jẹ̀gẹ̀dẹ̀, ọ̀nà àrà, Àríyọ̀, ọ̀nà àrà, ẹ má dá kan, ó ti tó bí mẹ́rin márùn bẹ́ẹ̀ náà. Ọ̀nà àrà ní problem nìyẹn o.
Ṣé Lágẹ̀lú òní?
Kó ó yẹ ẹ máa sọ.
Ẹ báwọn
Lẹ́yìn ọ̀dọ̀ wa, ó yẹ ṣé bí ní kálukú kọ ó yá.
Ṣé ẹ̀gbọ́n tẹ́nìkan pè wọlé lórí sókàn wà níjó ni pé ọkọ̀ olóyún, ó sì mọ ipò tí ọ̀nà lẹ́yìn wà Ní Ní gbàǹlà.
Ìṣe náà nìyẹn. Níbo? Gbàlà.
Ẹ tábà ti yàwọlé léjì òkú tí wọ́n call me out.
Ẹ sára Sára Lágẹ̀lú. Ó di méjì lẹ́yìn Yàwúrì ibi tẹ́ sọ yìí.
Ẹgbẹ́dá ni. Lágẹ̀lú lèjì òkú tábà ti yà.
Lágẹ̀lú lè jì òkú, mo mọ̀ ní tí mò ń sọ ni pé ọ̀dọ̀ ọdún tẹ́ sọ́nsìn ọ̀dọ̀ mi ó di.
Bíríìjì kan tiẹ̀ wà ń bẹ̀tẹ̀ yìí pé Mọ́tò ó ṣèkí báyìí ni yọ kà tó ókè ni.
Méjì náà la sì ń sọ. Ẹ méjì náà la sì ń sọ, that's one thing pẹ̀lú Lágẹ̀lú.
Alága ọ̀gbọ́dọ̀ sọ pé àwọn ọmọ bẹ̀ tó dáa ti pè wọ́n lórí ètò yìí.
Wọ́n mọ̀ bẹ́ẹ̀. Lágẹ̀lú ni ẹ méjì la ẹ ṣe mọ ìtẹ́ ti kàárí yọ̀ kíní kan Jẹ̀gẹ̀dẹ̀ ọkọ̀ olóyún.
Ẹ̀ ń ṣe competition láàrin Láàrin ọ̀nà àrà àti Lágẹ̀lú, ẹ sọ́ra yín o.
Irọ́, ọmọ pé kékeré ní bọ́dàrà ṣe wù kó fẹ̀ tó, 14 local government lọ́dọ̀ wa, for me 14 wards lọ́dọ̀ wa ní Lágẹ̀lú náà.
Àní mo ti gbọ́.
Mélòó ni tọ̀dọ̀ yín?
Mo ti gbọ́.
Ọ̀nà àrà mélòó?
Àní mo ti gbọ́.
Sí wa lọ́nà àrà, ọ̀nà àrà fẹ̀.
Ó ní please, Igbó Olóyin Road is now a silent killer road.
Irọ́. Igbó Olóyin yẹn, that's Akínyẹlé nìyẹn. Akínyẹlé ni Igbó Olóyin.
Akínyẹlé ni.
Ẹhẹ́n, Igbó Olóyin, I know Igbó, the man at Akínyẹlé too. Ẹ jẹ́ ká mo call attention wọn síbẹ̀ ní Igbó Olóyin inside, àbí ọ̀nà bẹ̀ wọ́n ní kò dáa. Ẹhẹ́n, káwọn náà lọ wò kánjọ kan check ẹ̀, ọ̀nkú wọlé. Ẹhẹ́n, kán lọ wò, kán lọ check ẹ̀.
Bẹ́ẹ̀. Ẹja filẹ̀ bá ẹja wa máa lọ.
Ẹ ṣàánú àwọn ọ̀nà àrà.
Kọ́mi fẹ́ máa lọ́la.
Ẹ ṣàánú àwọn ọ̀nà àrà.
Ẹ sọ̀rọ̀ ayé Gbogbo dẹ́ǹsì yóò Sálábí ọ̀fà microphone yín lẹ̀ o.
Ẹ ṣàánú àwọn ọ̀nà àrà. Ẹ ṣàánú àwọn ọ̀nà àrà. Ẹ ṣàánú àwọn ọ̀nà àrà. Sọ́nà bẹ̀ ló ń gbé ní. Kò yẹ kí n mọ wọ́n náírà ká ọ̀ rí bọ́ bó ṣe rí gan-an, ẹ rí bó ṣé bẹ́ẹ̀ yẹn ṣe rí lónìí.
Sálábí ọ̀fà máìkì yín lẹ̀ o. Sálábí ti wà ní ọ̀nà àrà nísìn, yóò lé 20 years.
Àdúpẹ́ tó mi ò gbé lọ.
So ọba tí òjò mi ó gbé lọ dàsìkò yìí, so omi ò ní gbé lọ.
Àmín.
Ẹ já lọ ìpínlẹ̀ Ọ̀ṣun. Èkíní kẹ́bẹ, èkejì kẹ́bẹ, nítorí ìbò tí ń bọ̀ lọ́sùn, oríṣiríṣi awuye ìpànìyàn tá a bá kódà lórí ètò tá a bá sọ lé ní èjì ẹ̀ta, á ti sọ bíi mẹ́rin tí Tí wọ́n ti pààyàn Nítorí ìdìbò tí ń bọ̀ lọ́sùn.
Wọ́n pààyàn. Yẹ bí four five.
Àìlásọ lọ́rùn pàká wọn ló tó àpérò fọmọ eriwo. Kódà ní àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, àwọn gan fi èrò wọn léde nípínlẹ̀ Ọ̀ṣun pé kí ló dé, kí ló dé, nítorí pé a fẹ́ dìbò wọlé, tó wá di pé àwa ń ka scores àwọn èèyàn tí wọ́n ti kú ení èjì ẹ̀ta Tàbí tí wọ́n ṣe léṣe, tí wọ́n fara pa, ẹlòmíì ìfarapa.
Wọ́n ti kú. Tàbí tán ṣe léṣe. Ó sì ṣẹlẹ̀ dárọ̀ àná náà, dídájí àná ní around 6.
Ní recently
Lánàá.
Igbákejì ọ̀gá àgbà ọlọ́pàá IGP, wọ́n wá sọ̀sùn.
Bẹ́ẹ̀ni.
Àwọn àti gómìnà wọ́n jọ ṣèpàdé. So kó tó di pa àwọnú ẹ̀, ẹjá kọ́ lọ ọ̀dọ̀ ọ̀gá àgbà IGP, ẹjá kọ́ lọ ọ̀dọ̀ wọn, ẹjá kọ́ lọ ọ̀dọ̀ gómìnà. Gómìnà sọ̀rọ̀ kan eléyìí táwọn gan sọ wípé bí nǹkan ṣe ń rí yẹn, òun bà wọ́n lẹ́rù. Káwá lọ́dọ̀ IGP.
IGP.
Ọ̀ya, wàhálà tí ẹ gbé wa débẹ̀.
Osun people are ready for a peaceful, be free and fair, and let everybody's vote be counted. So whoever wins, hey, so be it. And I applaud the Inspector General of Police. In fact, I can say he's one of the best IG.
I want to assure you, sir, Your Excellency, the forthcoming election will be conducted under a very peaceful atmosphere. We've been recording peaceful election. We did it in Anambra just last Saturday. Ekiti election was conducted under a very peaceful atmosphere, and we don't want anything different from that in Osun State. And that is the standard that has been set, and that is the standard we are going to follow. So, Your Excellency, I'm assuring you, no need to entertain any fear. Police will live up to their billings. Police will live up to the constitutional, I mean, their duties in line with the constitution and in line with the rule of law. We are not going to allow anybody to violate the law of the land and cause any havoc, any uneasy situation or atmosphere in the state.
Video that we had on our screen, we learned it has become very viral now. If we can have it again, has been circulating on the social media since last night. It's more like an abduction because what you are seeing, let's just have the video. Yeah. Quite a disturbing scene. Have you seen this before now?
Disturbing. I saw yesterday.
What happened? What's your analysis of it? We learned it happened in Ilesha.
Yes, it is not my analysis on this matter. The fact is, the We were with the state governor yesterday.
Right.
Immediately we left the office, that is when I received this message. And I quickly called the attention of the Commissioner of Police to it. And he directed a high-level investigation should be conducted on that. And I must tell you, the boys that were abducted are with us.
Okay.
Yeah, they are with us, and there are a lot of things I don't want to say as regarding that case presently, but those guys are with us. Investigation is on.
How about the abductors?
I don't want to go into much, but we will update you. Those guys are with us.
Because they are.
It is purely an abduction case, and it has been established. Investigation is on.
But you don't want to speak about the abductors.
You see?
You don't want to speak about the abductors.
I'm not speaking about the abductors nor the abductees. What I'm saying is,
You say you have the abductees with you. They are alive, right?
That is all I said. They are well okay.
So the people abducted them, you are silent on it?
We are not silent.
How did you get the abducted?
As I said, I don't want to say this thing happened just yesterday. And I said the abductors are with us.
Torí mo rántí ní ìjẹta èyí tí ọgbẹ́yìn yìí tí PPRO Ọ̀ṣun tí wọ́n sọ̀rọ̀ lé lórí àgbéyẹ̀wò lórí ètò yìí níjẹta, tẹ́ ẹ̀ bá gbàgbé, Kọ́mi Fẹ́mi Babalọ́lá, kí lọ́nà àbáyọ sí àwọn ìṣẹ̀lẹ̀?
The only thing tán lè ṣe presently lọ́sùn sí ni pé irú bí wọ́n ṣe rí àwọn tán jí kó yẹn, àwọn tó jiyàn kó yẹn, kẹ́ mú wọn ẹ̀dẹ̀ ìyìn tó bá yẹ kí ìdájọ́ ṣe fún wọn immediately kan ṣe. Tẹ́ bá ti lè slow tí òkèlè bá ti lọ, wọ́n á tó bẹ̀rẹ̀ sí í wúwa kà tí wọ́n ń wù síra wọn. Then kíní kan ní the profiling. Àwọn ọlọ́pàá ní iṣẹ́ ṣe lọ́sùn torí pé ok, ẹ wo irú situation tí wọ́n ló ṣẹlẹ̀ lẹ́sà òkè ẹ, ó ṣe cult ni, kò ṣe cult ni, ó ṣe kíní kan ṣe pé it has been verified and they have gotten the answer now wípé the boy was a cult member. Bó tiẹ̀ ṣe pé ìgbà tí excellence débẹ̀, another thing ní nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀, but that is politics. We are not here for that kind of politics. Níta wà fún ni pé ọ̀nà wo ni àlàáfíà fi jọba lọ́sùn. So one of the things ni pé tọ́lọ́pàá bá ti má wọn tó ṣe nǹkan kan, ẹ fìyà jẹ wọ́n. Then kó tó di pé wọ́n dẹ̀ wùwà yẹn, iṣẹ́ ọlọ́pàá náà ni pé láti fi mú fílẹ̀ pé nǹkan báyìí. For example, ní ìdajì àná, ẹnìkan wọn ló dé kápò ẹnìkan, wọ́n shoot ẹ̀. I have the video here. Ẹnìyẹn wà lọ́sítù báyìí. I think about ₦4 or 5 million wọ́n ná lórí ẹnìyẹn sí. So láti lè dènà irú nǹkan báyìí, àwọn ọlọ́pàá this time around, their ear must be on ground, otherwise killing yẹn, ṣíṣe léṣe yẹn, ó ti ń pọ̀ jù. In fact, ó mú fear bá a lot of people tó ṣe pé wọ́n gbọ́ ṣùgbọ́n. So ọwọ́ ọlọ́pàá níṣẹ́ wà báyìí sí ọwọ́ ọlọ́pàá. Àwọn cases kan wà tó ti ṣẹlẹ̀ tán tẹ̀ mọ́lẹ̀ bẹ́ẹ̀. Níbì kan wà tí wọ́n ń pè ní Akélàlú, àwọn Àmọ̀tẹ́kùn wọ́n lọ jẹ èèyàn márùn-ún bẹ́ẹ̀, wọ́n jẹ wọ́n straight tí ò sí nǹkan tó ṣẹlẹ̀. Ṣe understand? Ó pọ̀ bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n ọ̀nà àti dènà nǹkan yìí ni.
Àwọn márùn-ún tí wọ́n tẹ́ ni wọ́n jẹun jíjẹ bíi ti báwo?
Wọ́n pa wọ́n. It's a known thing now. Gbogbo ìṣe yẹn ti lọ, ó ti lọ, yẹn ti lọ. Mo kàn ń sọ pé láti lè dènà nǹkan mi.
Ok, ṣé wọ́n wùwà tí ò dá ni?
Wọ́n hùwà tí ò dàbọ̀ sẹ́ mọ́. A lot of things la gbọ́ ẹ. Wọ́n sákòókò, wọ́n sákòókò ẹ, kíní kan kan sá lọ pa Àmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn dé, àwọn open fire, wọ́n pa ọmọ méjì tó yá kan bí wọ́n dàpọ̀ àti discuss kìíní yẹn gan bí ngbà yẹn. So àti discuss yẹn,
Bẹ́ẹ̀ni. So àwọn iléeṣẹ́ ọlọ́pàá dẹ̀ ti ń ṣiṣẹ́ lórí
wọ́n ti ṣiṣẹ́ lé lórí. So ìtẹ̀mí kan bẹ́ẹ̀ kan àwọn ọlọ́pàá ṣe pé ẹ mọ̀kàn mọ́ déédéé ṣiṣẹ́ lé lórí tàbí míárì tourist bí nǹkan bá máa ṣe irú bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n wọn béèrè question kan lọ́wọ́ PPRO. Ìgbà tí ẹ mú àwọn tẹ́ ti rescue ẹni tán mú yẹn, atánmú yẹn ńkọ́? Àwọn tí wọ́n jíyàn gbé ńkọ́? Ó yẹ ká mọ̀ wọ́n. Ṣe understand? Pa àwọn ilé ni wọ́n jíyàn gbé o, ẹ̀dẹ̀ ṣèdájọ́ tẹ́ bá ṣe fún wọn. Then two, nǹkan tí mo rí lọ́sùn ni pé torí position tí kálukú ń wá, wọ́n ń tọwọ́ bọ̀ àwọn nǹkan tí ó yẹ ká tọwọ́ bọ̀. For example, àmọ́ known criminals, ẹ fa known criminals, ẹ fà lé ọlọ́pàá lọ́wọ́. Ẹni yìí àmọ́ jàǹdùkú ni, ó yá, for the meantime ẹ gbé kúnlẹ̀ kí ìlú lè nísìnyí. Tẹ bá kíyèsí ọ̀rọ̀ Ọ̀ṣun, wọn parade bí èèyàn mẹ́rin márùn lórúkọ wọn common jù. Ẹ kó wọn kúnlẹ̀, kó wọn síbi kan, then kí àlàáfíà lè jọba. That is it. Ìbò dídì ò sọ pé kí wàhálà wà. Máa dìbò mi, ìdìbò yẹn ò fa wàhálà, ṣùgbọ́n torí pé inordinate ambition, bolting ambition ló ń da àwọn èèyàn láàmú, kò jù bẹ́ẹ̀ lọ.
So, pẹ̀lú bí awuyewuye ṣe ń di lemọ́lemọ́ yìí, tó ń di gbọmọgbọmọ, tó ń ṣẹlẹ̀ gbogbo ìgbà yìí, ṣé kò ní máa ba àwọn aráàlú gan lẹ́rù? At least ìbò Ọ̀ṣun nìsín, ó sì kù bí let's say 6 weeks.
47 days ló kù.
Àná ní 49.
Ok.
Tá a bá kan ọjọ́ 47 days.
47 days, ṣé Kò ní dá ìbẹ̀rù bojó lẹ̀ sáwọn aráàlú tí ó dìbò gan nígbà tí nǹkan yìí ti ń ṣẹlẹ̀ báyìí?
Iná la fi sọ As long as tí wọ́n bá lè kó àwọn orúkọ tó.
Because irú ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kì í ṣe bó ti ń ṣẹlẹ̀ last year ni.
No.
So bí election ṣe ń sún mọ́.
Ló máa ń gbóná sí tí Ọ̀ṣun là ń sọ lọ́wọ́ ẹ o, state mi bọ́ o, bó ṣe máa ń rí nìyẹn o.
Fún àgbọ̀rú ṣẹlẹ̀ báyìí ní Èkìtì.
Torí pé kò sí battle lẹ́kìtì. Gbogbo òbò àwọn tó dìbò against Oyèbánjí lẹ́kìtì, ẹ kó gbó wọn pọ̀, kò tó 1/3 ìbò tó rí Oyèbánjí rí, torí pé kò sí irú ẹ̀. Is a one man show. Ah, ibi tẹ́nìkan ti jáde ló fẹ́ kàn tẹ́ gbogbo gómìnà tó ti jẹ rísì tó sí lẹ́yìn, ẹ̀yin náà mọ̀ pé nìyẹn ti wọlé. Ṣùgbọ́n bí fàkájà wà, nǹkan tá a lè ṣe láti fi dẹ́kun tẹ́rù òfin níbẹ̀ electorate níjọ́ bò ní pé gbogbo àwọn orúkọ bíi mẹ́rin márùn tó kọ́ mọ́ ẹ̀yìn nìkan nìkan, ẹ kó gbogbo àwọn yẹn, ẹ kó wọn kó lẹ̀. Please mop them up, ẹ jù wọ́n síbi kan pẹ́ẹ́nì lè fi dìbò tẹ́rì pé kò ní sá wuyewuye mọ́. That's all. Bọ́n ṣe ń sọ lápọ̀tún náà ń sọ lápòsì, orúkọ yẹn dẹ̀ pé ní èjì ẹ̀ta ẹ̀rin. Even Gotan tó jẹ́ commissioner police kò lè sọ pé ó tí ì gborúkọ yẹn. Ìgbà tẹ́mi tí mo wà ń bàdàn bá lè gbọ́, ẹ kó gbogbo àwọn nǹkan wọn ju bíi mẹ́rin márùn lọ, ẹ kó wọn kó lẹ̀ náà. Tẹ́ bá kó wọn síbì kan, ẹ jẹ́ àwò bóyá wàhálà ọ̀tún wa tàbí òní sí. Ó tán. Thank God, àwọn ọlọ́pàá dẹ̀ ti ní mọ́tò ń sìn láti fi ṣiṣẹ́. Ilé tó ó gbẹ bàjẹ́. You move from one area to the other, kò sí pé ń jókòó mọ́, kò sí. Ẹ má fojú rẹ local government pé ah, kò lè sábúrú local government.
Àwọn tẹ́ ẹ sọ pé ó kọ wọ́n kọ́ mọ̀ yẹn nínú àwọn ìṣẹ̀lẹ̀ yẹn, irú èèyàn wo ni wọ́n tí abẹ́ òfin, tí ìdá òfin tí òfin lè bà wọ́n?
Ẹ mọ̀ pé no, irọ́, kì í ṣe iná. Mo sọ pé ìdá òfin lè bà wọ́n. Ah, of course, wọ́n jòfin lọ́nà. What I'm saying
Nígbà tá ẹsẹ̀ ń suggest, ṣe ẹsẹ̀ ní láti suggest fún iléeṣẹ́ ọlọ́pàá.
Irọ́, ìgbà míì wà, èèyàn lè fi ojú tó yẹ kéèyàn fi rìn, kéèyàn fi tẹ̀lẹ̀. Gbogbo nǹkan yéèyàn tán, ó lè mọ yí àwọn tán. Ló jẹ́ káwa náà ṣàlàyé pé àwọn orúkọ kan wà tó ń jáde bíi mẹ́rin márùn lórúkọ wọn, ẹ wrap wọn up, kò jù bẹ́ẹ̀, ẹ dẹ̀ kó wọn kó lẹ̀ for the meantime. Ẹ rí tí àbá tún wá ní peace o, lẹ́yìn táwọn orúkọ mẹ́rẹ̀ẹ̀rin tẹ́ bá kó wọn kó lẹ̀ tán, tí wàhálà tún wà, ẹ mọ̀ bí tẹ́ wà point direction.
Bá kó lẹ̀.
Ah, ok, sẹ́ni tó tún ṣe ní ẹ tún mú yẹn ní fi pamọ́, ó yá, ẹ tún mélèé tẹ́ bá tún gbọ́ mi, ẹ tún mú, ẹ tún fi pamọ́. Gbogbo wọn tó Ọ̀ṣun State bí ìbàjẹ́, 31 sí 31 local government, Èkìtì 16 local government, Ondo 18 local government, Kwara State dà pé 17 or 16 local government, Ọ̀ṣun 31 local government. Káwọn tí wọn ò tó 10 kí wọ́n máa dá gbogbo Ọ̀ṣun láàmú. No, ọlọ́pàá ò tí ì fẹ́ ṣiṣẹ́ ni. Tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́, ẹ̀ mọ́ọ̀bù wọn kún lẹ̀ 10.
Ṣé ẹ gbọ́rọ̀ tí IGP sọ ni?
No, rhetorics. Irọ́, rhetorics nìyẹn. Tí wọ́n bá ṣe tán, ẹ nídìí kẹ ìbú àbá ọjà lọ́la yẹn sọ bẹ́ẹ̀. Irú àárọ̀ yìí, ẹ jẹ́ fún ilé example, irú àárọ̀ yìí nsìn, àwọn tí mo dárúkọ yìí kan mú wọn kún lẹ̀, wọ́n lè wọ́n ju wọ́n tó 10. Ẹ kó gbogbo ẹ wrap wọn pọ̀, ẹ fi sílẹ̀. Kò sẹ́ni tẹ́ ẹni tẹ́rù bá ń bà nù wọn, kó fi Ọ̀ṣun lẹ̀, kó sá lọ. Yáà, kó sá lọ ibi tó bá dẹ̀ lọ́kàn tó mú.
Báwo lè yẹn péré tí ó sì máa da ọ̀pọ̀lọpọ̀.
Ah, tí mo sọ nù. Gbogbo wọn tá à ń sọ wọn pé 10 10, wọn tó wà bá èèyàn tó wà lábàgàn ju 10 lọ sọ mẹ́wàá wọn àmọ́ terrorize yín pẹ̀lú ìbọn. Kí ló dé? Kán kó wọn kó lẹ̀. Tí wọ́n bá kó wọn kó lẹ̀, ẹ rí i pé peace wà lọ́sùn lẹ́yìn kálukú ó dìbò tí ó dì wọ́n dẹ̀ lọ́lé.
Ok, ẹjẹ́ àsúnṣọ wájú, ẹjẹ́ àsúnṣọ wájú. Ẹ̀yìn kọ́mọfẹ́ wa lọ́la, Yorùbá wọn ní tí Yorùbá nídìí obìnrin yìí jẹ́ kúmólú. Tí ò bá jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀, ìròyìn yóò tún ní jáde láàárọ̀ yìí tó ti ń jáde tẹ́lẹ̀ rí. Bóyá nǹkan kan làwọn kan wá kẹ́fín tí ìròyìn yìí tó fi jáde. Plan to turn Nigeria to one party state ticking, ADC raises the alarm. Kọ́mfẹ́ Balala, plan to turn Nigeria, ẹgbẹ́ story yẹn ti wá rí tá a ti sọ láì, but ó ti Ó ti jẹ́ rodò lọ mú mi tá a tiẹ̀ gbọ́ mọ́.
Pé wọ́n fẹ́ sọ di.
Ṣùgbọ́n láàárọ̀ yìí bẹ nínú ìwé ìròyìn, kí ni àwọn ADC rí ìnínú. Ẹlẹ́ẹ̀kejì, ilé ẹjọ́ kan wọ́n ní ó dájọ́ ní Lọ́kọ́jà ní Kogi wípé kí wọ́n deregister ADC àbí NDC, ẹgbẹ́ eléyìí tí Peter Obi tó ti jáde láti dupò ààrẹ. So Peter Obi wá nàka sí ìjọba àpapọ̀ pé federal government plotting to stop my presidential bid, say Obi. Pé ìgbẹ́ gbogbo ẹ deregister ẹgbẹ́ tí mo ti fẹ́ jáde òun, Pé kò sẹ́ni tí ọ̀gbọ́n ọgbọ́n ká fi ẹran sẹ́nu ká wá tì. So ìjọba àpapọ̀ ó ní Peter Obi tó jẹ́ olùdíje lábẹ́ àṣẹ ẹgbẹ́ náà lọ́nà kàlébù sí.
Ẹ jẹ́ àwò báyìí ṣẹ́ni, ẹ jẹ́ àkọ́kọ́ mú kinní kan kúrò. Kò possible kí Nàìjíríà jẹ́ ẹlẹ́gbẹ́ kan. Ìyẹn ò tiẹ̀ ṣeé ṣe ná, ìyẹn ti lọ, àlè rírú ẹ̀, àrírí àdẹ lè rírú ẹ̀. That's number one. Number two, ADC tó sọ̀rọ̀, ẹjọ́ wọn wà ní court. As long as tó bá ti lè fulfil gbogbo righteousness, kò sí ní tó stop wọn. Mò ń bọ̀ sórí NDC. TDC bá fulfil gbogbo righteousness ẹ̀ kan ṣe, why not? Kò sí ní tó lé wọn kúrò. Lóòótọ́, wọ́n wà lára àwọn ẹgbẹ́ márùn-ún tó sọ pé wọ́n máa deregister. Ó dẹ̀ ní, ó ní àwọn nǹkan tó ń gbé yẹ̀wò kó tó wọ́n lè deregister ẹgbẹ́. Àwọn nǹkan kan wà tí wọ́n bá ti lè fulfil gbogbo requirement wọn, kò sẹ́ni tó rí register wọn. Ṣe pé tẹ́ bá wo section 225 sọ pé àbí nǹkan tí wọ́n ti kó ọ̀rọ̀ yẹn jáde, ó láwọn nǹkan, àwọn àmúyẹ kan tẹ́gbẹ́ gbọ́dọ̀ ní. Tẹ́gbẹ́ ò bá ti ní ilé, ṣé ẹ mọ iye ẹgbẹ́ tán ti deregister Nàìjíríà? Alliance for Democracy, wọ́n ti deregister ẹ̀, wọ́n pọ̀ gan bẹ́ẹ̀ yẹn. Ìtòkó bá Peter Obi ni pé logo tán lò, ẹgbẹ́ kan ti lò, People's Movement Party. Ìka méjì làwọn náà fi síbẹ̀, ìka méjì ni tàwọn Peter Obi náà. Ẹ lè lo logo ẹgbẹ́ kan, ò lè lo logo méjì, confusion wà jọ́bò, period. Àwọn assignment wọn thoroughly, ìtòkó bá wọn nìyẹn. Tó bá wá ṣe pé ó ṣe Ẹ mọ ìṣẹ̀lẹ̀ Akẹ́ Dixon, mò ń sọ pé ẹgbẹ́ pé Peter Obi ló jẹ́ bí spokesperson wọn tó ń sọ̀rọ̀ jáde sí ẹ.
Peter Obi kọ́ ló lẹ́gbẹ́.
Tó bá ṣe pé ó bá ṣe ń ṣe fún wọn láti tètè change logo yẹn, why not? Àti ìdìbò náà mọ́ di next year, wọn dẹ̀ ti tẹ̀ ballot paper. So tó bá ṣe pé ó ṣe é ṣe pé ok, constitutionally wọ́n gbọ́n láàyè o láti lọ lókè àwọn. Ṣe rántí pé party yẹn gan ló gbé lọ court yí pé logo àwọn ni wọ́n lò, People's Movement Party. Ẹ wo People's Movement Party, ìgbọ́ rí ọ̀ǹtìgbà tí matter tó ṣẹlẹ̀ mi ìgbọ́ rí.
So àgbọ̀ pé wọ́n nìkan gbé wọn lọ ilé ẹjọ́ náà, àgbọ̀ àbí?
No, èmi ò gbọ́ People's Movement Party.
Ẹ Àtètè wàá gbọ́ pé wọ́n gbé NDC náà lọ ilé ẹjọ́.
No, wọ́n ṣe gbé wọn lọ báyìí ni wọ́n ti gbé People's Movement People's Movement Party ló gbé wọn lọ.
Bóòlù ìdájọ́ yẹn ṣe wá yá kákáká bá? Ẹ bóòlù ìdájọ́ yẹn ṣe wá yá kákáká bá?
Tó jẹ́ kó fi yá kankan ni pé logo wọn ṣe pa high court wọ́n sì wà, federal high court wọ́n wà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì máa lo appeal ipe logo àwọn náà lò ní mo sọ pé ó sì ṣe change.
Sọ pé litigation tí Peter Obi ń pariwo ń jò ní.
You know it's a new party.
Nbẹ.
It's a new party. Wọn àtàwọn ò sí nínú ẹgbẹ́ márùn-ún. torí pé wọ́n ṣe register.
Bẹ́ẹ̀ wọ́n sí bẹ́ẹ̀.
Ní tí wọ́n fi ní kán mọ́ ti register wọn ní pé torí logo, tí wọ́n bá lè change logo yẹn lọ́dọ̀ pé òfin gbà wọ́n láì pé ó yẹ já change logo yẹn, tó bá lè change logo, why not? Ọwọ́ kan ni wọ́n mú kúrò. So lórí àwọn ẹgbẹ́ márùn yòókù náà, wọ́n ń wo àwọn nǹkan tó ṣe pé ó jẹ́ àmúyẹ tí wọ́n gbọ́dọ̀ ní. Tí wọ́n bá ti ní, wọ́n dédé ń deregister ẹgbẹ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n ń deregister ẹgbẹ́ bẹ́ẹ̀ kán tó lè mú Alliance for Democracy, gbogbo àwọn ẹgbẹ́ tán mú kúrò, kó wà nǹkan kan tó gbọ́ mú kúrò, wọ́n lámúyẹ yẹn ni. Ṣùgbọ́n táwọn náà bá ti lámúyẹ yẹn, why not? But election ti dé, let's see what the court will say. Court lè sọ pé okay, fine, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ ká lọ dìbò. Kíní kan mọ̀ mọ̀, ó dẹ̀ lè ṣeéṣe kán ṣe substitution by elimination pé fàwọn ẹgbẹ́ ilẹ̀ jẹ́ kí lè lọ after the election. Tí ó bá outcome tá a bá rí ní tí wọ́n mú wọn sí ni pé 2023 election, wọn kó stone victory, wọn wọlé ibi kankan, not even councillor. As at 2019, wọn lè deregister.
But a sọ lórí ètò rí pé ADC sì ní àwọn tí wọ́n dìbò wọlé lábẹ́ ẹgbẹ́ yẹn ní 2023.
Ẹ tó fa eric nìkan ni nínú party máa Eric nìkan wọ́n lọ challenge matter yẹn court. Tẹ́ bá wo bọ́n ṣe ṣe ẹ tí wọ́n kọ forum of kìnnì kan legislators, former legislators versus ADC, àwọn ni wọ́n lọ fight ọ̀nà lọ face àwọn wọn lọ because àwọn jẹ́ lọ with empirical fact pé ìgbà tán dìbò, àwọn ní rep, àwọn ní kinní kan. Ẹ wá wọn gba pé kéèyàn engrafted kó wá engrafted o, ipe ok, mo ti ń ṣẹgbẹ́ ìtẹ́lẹ̀.
Mo wá cross sí party yẹn.
Lórọ̀ ìyẹn kò mú ohun tó wà ní constitution o. Ẹ pàṣẹ pé ibi primary ẹgbẹ́ tẹ́ ti dìbò nù, tẹ́ ti wọlé. ADC dẹ̀ ti lọ pé 2023, àwọn ní scores of people tó wọlé, wọ́n dẹ̀ ti kó lọ. Ìdí nu tó ṣe pé àwọn ni wọ́n lọ challenge matter yẹn kóòtù. So eléyìí tán sọ, as far as I know, ADC òun ti ó ní prerequisite ẹ̀. Ó wá lè ṣe pé àwọn nǹkan míì wà tán béèrè tán ní that I don't know. Ṣùgbọ́n láàrin section 22 àtọ́kọ̀ tiẹ̀, ADC wọ́n ti wọlé ń bẹ̀. Peter Obi táwọn kan máa ṣe tán bá lọ appeal court ni pé tó bá ṣe kó ṣeé ṣe fún wọn, INEC kan write INEC pé àwọn change logo ọ̀pá wo John ni wọ́n fi síbẹ̀. Ẹgbẹ́ méjì ò dẹ̀ lè lo logo kan náà, ó tán.
So tí wọ́n bá lè change.
Tó bá ṣe pé wọ́n lè change ẹ̀, ṣùgbọ́n tó bá pẹ́ lófin lè gbà wọ́n láàyè láti change according to INEC, that is it. Tó fi bá ok, ẹ lè change ẹ̀ bá ń gbà tá àti ìdìbò kò tí ì pẹ́jù o, no problem. But táwọn bá lè change ẹ̀, iléyá.
Idris Adesina, wọ́n ní ẹ jẹ́ n kà á, Only INEC has exclusive right to deregister any party.
That's all.
Did not INEC see the logo before it accepted it? Wọ́n ní sí INEC ò rí logo yẹn kí wọ́n tó gbà wọlé?
Sáwọn náà mọ̀ pé ẹgbẹ́ kan wà tó ti lo logo. Gbogbo area of people tó ẹgbẹ́ contest ọ̀pẹ bá bí wọ́n lọ ṣe senate nígbà sọ nìyẹn o. To become senator kọ́ ló matter o. A lot of people are sitting down, but the brain is no longer there o. Former senator, former rep, ẹ̀tọ́ presidential as candidate, gbogbo ẹ̀ tí ẹ ti jẹ̀lú, ẹ jẹ́ Nàìjíríà délẹ́bù o, ẹ wàá mọ̀ pẹ́gbẹ́ kan lò sẹ́rí sí wọ́n wá sẹ́ lọ́mú INEC. Ẹ jẹ́ gbàgbójú INEC fún àwọn tí ń gbé lọ́dọ̀ INEC, àwọn yájú wọ́n logo.
So logo by logo ní issue.
Logo yẹn ni ó ní tí NDC o, tó bá ṣe kó ṣe change báyìí pé ok, ẹ jẹ́ á lo umbrella, ẹ jẹ́ á lo anything, as long as wọ́n bá fẹ́ lò ara tó yẹ kí party wo nù pé logo tá a fẹ́ lò, ẹgbẹ́ wo ló ń lorú ẹ̀ rí? Tí ò bá ti sẹ́gbẹ́ tó anything, ẹ lè lo ewé, ẹ lè lo anything, kò sí ní tán lè lò bọ̀ kó sàmọ́ bàràmù torí àwọn olùdìbò kí confusion máa wà.
Lórí ọ̀rọ̀ NDC, INEC sọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ rẹ̀ eléyìí tí wọ́n jẹ́ kó di mọ̀ pé àwọn ó ṣe àgbéyẹ̀wò ìdájọ́ ilé ẹjọ́ òun kó tó di pé àwọn ò ṣiṣẹ́ lórí rẹ̀. We will review court judgement before taking action.
The legal department wà l'INEC. Any certified true copy judgement yẹn bá gbà wá, wọ́n mú wá sọ́dọ̀ wọn níbẹ̀. Àwọn ni wọ́n treat matter yẹn. They check it, they look at the judgement, wọ́n mọ nǹkan tán ṣe. Ó ti ní báwọn ṣe máa ṣiṣẹ́ wọn náà fi sọ pé àwọn ò wo ìdájọ́ yẹn. Tí ìdájọ́ yẹn tó bá ṣe pé tán lè ṣiṣẹ́ lé lórí ni, tí ó bá dẹ̀ ṣe ṣiṣẹ́ lórí, NDC lọ lé tiẹ̀ nù. No mercy ní eléyìí ta èbó 2027, no mercy. Ọ̀ sí ọ̀bá prerequisite mú ilé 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 ní ló fi dá kéèyàn jókòó, ẹ jókòó, ẹ ṣàssessment.
Kì í ṣe pé àwọn ọmọ point finger sí.
Ọ̀rọ̀ òṣèlú yìí wọ́n ṣe pé mo mà lọ lẹ poster tàbí mo ti rẹ́gbẹ́ kan. You sit down, you met you èyí bí ìgbà tẹ́ fẹ́ kọ project school ni o. Ṣẹ̀rí akédèsìn gbogbo ẹni tí mo ń sọ, gbogbo wọn mọ̀, kò sí ẹ bá kó gbogbo Nàìjíríà sínú Advocate of Nigeria lọ, ẹ wà lo logo méjì. So PMP ó máa lò, ẹ̀yin náà tún máa lò, ń bọ́ wọ́n ti ṣe irú ẹ̀ lágbàáyé. So but tó bá ṣe change, oh fine, anything wọ́n lè, ok, ẹ lọ gbàgbà.
So ṣe wọ́n sì lè change ẹ̀ ní ibi tí election kù sí.
Lọ́dọ̀ tèmi, nítorí ìgbà pé wọ́n lè change ẹ̀ pé wọ́n ti print ballot paper.
Wọ́n àfi ẹgbẹ́ ìdìbò, ẹgbẹ́ NDC ṣáà fi dìbò rí ni.
No, new party, wọ́n ṣe form ẹ̀ ní.
Good.
Wọ́n ṣe form ní.
Wọ́n ṣe form ẹ̀.
Ara tá à ń sọ nípa àwọn party kan nù pé kán deregister wọn. Ok, tí mo sọ fún yín pé tí kì í máa ń ṣe wípé situation tó ṣẹlẹ̀, mi gbọ́ pé People's Movement Party wà rí. Ìyàwó Ọbásanjọ́ ní party kan gbà kẹ́mí gan rí kíní yẹn pé PPMP kíní yóò tó bí nine, mi ì rí pé rí. Wọn wulẹ̀ jẹ́gbẹ́ yẹn oníṣèmi bí ṣe ń bọ̀ náà ni ẹ ti pa gbam ló ti lọlé. PMP yìí tí bá ṣe pé bóyá People's Movement Party ní tó ṣẹlẹ̀, mi ì gbọ́ rí. Ẹgẹ́ jẹ́nsìn ṣẹ̀dẹ̀ mọ̀ pé èèyàn ní mọ̀ mú kẹ́gbẹ́ kó lọ sókè, personality tó bá lọ gbẹ ẹgbẹ́ wa ní, ah ok, ẹgbẹ́ yìí wọ́n ti mọ̀ ọ́n, wọ́n réèyàn gbà tiwọn láti ẹjọ́ yìí. And by and large, tí wọ́n bá wà careful lórí ọ̀rọ̀ yìí, ó likely kó ṣe pé national officer wọn ó lè mọ́ ti gba code tí ó fi upload candidate torí pé ó wà ní ẹjọ́.
Ìyẹn NDC.
NDC. Ṣùgbọ́n tó bá lè gbà pé òkè àkótí ilé lọ́dọ̀ mi, èmi rí i pé kò lè tí o, mo lè mọ̀ mọ̀ mọ́ọ̀tì pa òfin wọn o, kò tí ì létí as long as ẹ̀ tí ì lọ tẹ ballot paper wá South Africa, ṣe bí Nàìjíríà láṣẹ wà báyìí, ẹ̀hẹ́n, kápẹ́ ti dé South Africa, ẹ ti tẹ gbóhùn tẹ́tẹ̀ sí ẹ̀ wọ́n.
Sẹ́wọ̀n pé issue ṣé a wàá sọ pé ADC kò mọ issue tí NDC ní, tó fi jẹ́ pé issue yìí gẹ́gẹ́ ní ẹ fi ń nàka àléébù tẹ́ fi gbé ta?
No, lórí ọ̀rọ̀ tí wọ́n làwọn sọ̀rọ̀ lé lórí.
Méje méje wọ́n sọ NDC, wọ́n ní NDC the registration, ADC raise alarm over the plan to silence opposition party.
Ara nǹkan tá à ń sọ nìyẹn. Tẹ́mi bá wà ṣé rí gbogbo nǹkan là máa ń kó sí òṣèlú, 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 which is wrong. Ó yé wọn náà wípé logo yẹn ti pé méjì nsìn. Nobody wouldn't have known if not for the national officers, national executive council PMP ló tètè gbé jáde pé ah, logo tán ló yí wrong o.
But wọ́n ní PMP kò register, pé movement ni.
Ah, irọ́ o, People's Movement Party. Bóyá nìyẹn ò gẹ́tẹ̀ o. Tẹ́ ẹ bá ti
Peace Movement Party.
Peace Movement. Tẹ́ ẹ bá ti lo the word party, ṣe gẹ́tẹ̀, it's not a ó rà pẹ́ nìyẹn ọmọ yàtọ̀ láàrin movement àti party o.
Party.
Before kan tó lè kún ní pé party, wọ́n ti, you are duly registered nìyẹn.
Registered, yeah.
Ẹnìyẹn ò mọ ká check àwọn ìwé political science yẹn lóríṣiríṣi bíi JJ
Peace Movement Party, PMP.
PMP, èmi náà ò gbẹgbẹ́ yẹn rí. So tó fi lè di party, ah, wọ́n ti fún ọ ní kinní nìyẹn o.
Ṣé irú àwọn ọ̀rọ̀ tí
ADC ń ṣe òṣèlú ni. Ah, tóye bá lè yé mi inú studio mi, ẹ̀ẹ̀kan mo contest election rí. Tóye bá lè yé mi inú studio, àwa wá àwọn àgbàlagbà tó pé ní wọn ìbí Nàìjíríà tí wọn tẹ inú oyún lẹlòmíì ti ń contest election nù wọn tó ti fẹ́ di Fáráò kan Ọlọ́run Nàìjíríà. Ẹ wà máa sọ pé ah, irọ́ wọn kàn wà political about that ni. Party kan rírí láyé kó ló lógo méjì, mi gbọ́ rí.
Àkó àkó.
Mi gbọ́ rí. Kò sí tí ò lè ṣẹlẹ̀ Nàìjíríà o, ṣùgbọ́n mi ò kàn gbọ́ rí ni.
Kò ṣẹlẹ̀ rí. So tèmi kan wò ni pé sọ yẹ kí ẹgbẹ́ òṣèlú gbogbo nǹkan náà, ṣé gbogbo nǹkan láàmú fi ṣòṣèlú láti béèrè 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 sáré laago.
No, kò Kò sí ní tá a lè fi ṣòṣèlú o.
Gẹ́rẹ́gẹ́ láago 9 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
Èwo ni òsín tá a lè fi ṣòṣèlú?
Kò sí Nàìjíríà ní ó yàtọ̀ sí.
Ṣé láti deceive at least tí èèyàn bá gbọ́ wúlẹ̀wúlẹ̀ ọ̀rọ̀?
Definition politics gẹ̀ẹ́sán, politics is deception. Níbí mo sọ fún yín bí.
Kì í ṣe pé tí politics túmọ̀ sínú.
No, deception.
Ní tó wù ẹ̀yin ará bí.
Lápá kan gbogbo àgbáyé, kò síbi tí wọ́n ti deceive no politics, ṣùgbọ́n ti wá pọ̀ ní degree ti wá pọ̀. Olóṣèlú can tell you o, bó bá ti dọ̀la kíní kan báyìí láṣẹ, wọ́n dẹ̀ lè mọ kódà ní tí wọ́n sọ, wọ́n mọ̀ pé àwọn ò lè ṣe deception ni bó ṣe rí nu. Politics is all about deception. So INEC, ẹnìyẹn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé INEC ó yẹ kí wọ́n ti sọ fún INEC ló ṣe máa tọ́ wọn sọ́nà sí. Nígbà tá a fẹ́ kọ WAEC, ẹ̀rì tí wọ́n kọ kíní kan, wọ́n kọ instruction, wọ́n yẹ explain instruction. Ẹ ti gbọ́ bí wọ́n ti explain instruction fún yẹn rí pé ok, instruction o, ẹ ti sọ túmọ̀ exam. Instruction wà lára exam. Instruction, okay, credit will be given to good English and other representation of materials. That's economics for you. Tó máa wà níbi ìkọ́sìnú kálukú pépà ló ní instruction tiẹ̀. Tó bá ti wá di pé examiner wa mú lọ́wọ́, wọn ka instruction fún yín, ẹ ti kọ́ yín ní ìdẹ́fẹ́ kọ́ nìyẹn náà, torí ara tí ó jẹ́ yóò fẹ́ di gan, instruction wà ń bẹ̀. So INEC ní wàá máa sábà.
Salomi ò ní follow instruction kan sáyé máa ṣe.
Ìdí jẹ́ exam nìyẹn. Ìní ah, no, yóò máa Ah, Rẹ̀mí Adéníjì, first thing tó kọ́kọ́ kà, kọ́kọ́ wo instruction, kà á lẹ́ẹ̀mejì.
You follow instruction.
Tí ò bá yí ọ fàlà síbi tí.
Wọ́n lè ní question one, question two is compulsory.
Ní 1984, wọ́n ní ká draw cockroach.
Ẹlòmíì ò fi lẹ̀.
Ní 1984 exam, ká draw cockroach. Ìtàn sọ pé wọ́n ní ká remove one leg, ẹ̀gẹ́ tẹ̀sí, ká wá draw cockroach. Sister tèmi tó jáde àti kìnìún tó jáde ní kí lorúkọ, Ìdí Òlò Grammar School, ẹyọ kan tán ní kán já yẹn, ẹsẹ̀ ayé yẹn nìkan làwọn draw. Wọ́n dẹ̀ láwọn ti draw nǹkan. Ìtì instruction ọ̀dẹ̀ sábà just take a leg of kìnìún cockroach, mú kúrò, kẹ́ draw the whole kìnìún, kẹ́ ẹsẹ̀ kan gbọ́dọ̀, ẹsẹ̀ ẹyọ kan làwọn rí draw. Wọ́n ru ògbòrò wálé ni. So bó ṣe rí nu, instruction ti wà ipe tẹ́ ẹ̀ bá ń bọ̀ o, ẹ máa bọ̀ pẹ̀lú ẹgbẹ́ yín o. Ìgbà táwọn náà dẹ̀ ń bọ̀, wọ́n wá pẹ̀lú ìka méjì lókè láìsàwó lọ́wọ́ àwọn náà tó ṣe ká báyìí. So ẹgbẹ́ mélòó ló fẹ́ lò ká méjì lókè? NDC àwọn ti lọ mí ìpín wọn lọ o. Tó bá ṣe pé nǹkan wà tó bá lè ṣe.
INEC ti láwọn ó review rẹ̀ káwọn ò tó.
Review mi, upward review wa, downward review wa o.
Wọ́n ti láwọn ó review rẹ̀ kó tó pé àwọn ó ṣègbèsẹ̀ lórí ọ̀rọ̀. Ẹ ti máa fi àkókò yìí kí the Honourable Speaker, the People's Parliament, Comrade Pastor Ṣẹ́gun Ògúngbàyè, kí wọ́n káàbọ̀ sórí ètò fún tìtàárọ̀ tó ní. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, àjẹrẹbí.
Àdúpẹ́ sà.
Ẹ má bínú, mo pẹ́ díẹ̀, so unforeseen circumstances ni. So,
Àwọn èèyàn ti ń retí yín.
Èmi náà ti ń dúró dè wọ́n.
Ẹ bá wa rí lórí ọ̀rọ̀ one party system eléyìí tẹ́ pé àròpọ̀ ti jẹ́ rodò lọ mú mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n láàárọ̀ yìí ó tún wà nínú ìwé ìròyìn láàárọ̀ yìí, eléyìí tí ẹgbẹ́ òṣèlú ADC tí wọ́n ké gbàjarè. Bákan náà òun ni ti NDC náà, Peter Obi tọ́nà ká àléébù sí ìjọba àpapọ̀ tó ní federal government plotting to stop my presidential bid. Wọ́n sì ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìdájọ́ eléyìí tí wọ́n gbé kalẹ̀ ní ọjọ́ Ẹtì Friday tó kọjá yìí ní ìpínlẹ̀ Kogi ní Lọ́kọ́jà, wípé ẹgbẹ́ òṣèlú NDC, logo wọn àti logo ẹgbẹ́ òṣèlú kan ó ti papọ̀. So, Lára ọ̀rọ̀ òun wá ní ADC náà tún wá fi ọ̀rọ̀ wọn lé wípé bí wọ́n ṣe fẹ́ deregister NDC pé ọlọ́wọ́ ìjọba àpapọ̀ nú, tó sì jẹ́ pé láti má jẹ́ kí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò kí wọ́n yọrí òkè nínú ètò ìdìbò tó ń bọ̀ yìí, bí ẹgbẹ́ òṣèlú ADC bí wọ́n ṣe sọnù.
Ṣe rí, it's quite unfortunate pé bí èèyàn bá fẹ́ wọlé ìwé tí ìwé èèyàn bá pé, ó lè má ra admission. Á dẹ̀ máa sọ pé six credit ló ní, but the six credits you have kò ní ṣe pẹ̀lú course tó fẹ́ ṣe. At the end of the day, you may not get an admission. A máa ní wọn dẹ̀ mú òun six credit dẹ̀ ló ní o. Six credit tó ní, oní Yorùbá, oní CRS, oní physics, oní chemistry, oní wọ́n wá dàpọ̀, kò ní sí combination. But you go out and tell people ohun tó ń pè ní documentation nìyẹn. Ṣẹ́rí, you must come to equity, must come with clean hands. And tó bá dẹ̀ fẹ́ have equity ni, you do equity. If you cannot do equity, then you don't need to cry foul. Ṣẹ́ni tó wá fẹ́ bá èṣù jẹun, síbí rẹ̀ ó gùn o. If you are aware that the ruling party are behaving mischievously or wípé bóyá you don't trust them, you do equity, you perfect your documents, you don't leave loopholes for people to exploit you. And that's what I see. Gbogbo problem here is on documentation. That's one. Number two, the issue of one party state. I don't see us moving to one party state. I see us in seeing a one party having dominion over others. We have several political parties, so you cannot talk about one party state. One party state has to go through legislation. So the issue of one party state ni, we were the people. Sherry, I'm very much disappointed ní gbogbo àwọn tó kóra wọn jọ. Gbogbo yín ti kóra yín jọ as an opposition. Nígbà tí APC fẹ́ group ara wọn, group ara wọn, wọ́n jájọba yẹn gbà. Now ẹ̀yin group ara yín, ẹ bẹ̀rẹ̀ individualism, ẹ di nomadic politician. Ẹ lè gbà fúnra yín pé okay, let's salvage Nigeria. Ṣé rí wọn fẹ́ salvage Nigeria? They want their office holders, they seek office holding. If you want to salvage Nigeria, come together forcefully in unity, kí a dey face the ruling party. You will defeat them. Obi, Kwankwaso, ẹ kúrò ní Labour, ẹ bọ́ sí ADC, ẹ kúrò ní ADC, ẹ sá lọ sí kínní. The same thing, all of them, that's what they were doing. They couldn't give in to each other because they don't have the Nigerian project at heart. They want to be an office holder. Let's face realities of life. Ẹ lè jágbà bẹ́ẹ̀ yẹn when everybody is playing individualism. If a football team is playing individualism, different talent ló wọ́n, kálukú ń gbá tiẹ̀, kò sí unity, kò sí sense of purpose láti jẹ́ pé purpose nǹkan tá à ń pursue rè kán dẹ̀ wà kán kick in unity, kán play in unity as a team, they will be defeated because individualism doesn't get anything. So that's my own take. Let them go and do equity. Femi was talking about ṣé wọn logo, ṣé wọn ṣe kíní kan. It's quite unfortunate that when you are putting your documentation on ground, go and get people that understands. Àwọn èèyàn máa ń lọ rent èèyàn tó bá fẹ́ kọ proposal fún iṣẹ́. I've seen several times when some people want to write a proposal for a job, I get my money. Tó a gbé wá bá mi, màá gbowó mi lọ́wọ́ ẹ̀ pé mo fẹ́ kọ proposal fún ẹ. Àyẹ̀sí lọ kọ́ fúnra ẹ, ò ní gbaṣẹ́ yẹn. Are you getting what I'm saying?
Bẹ́ẹ̀.
For me to sit down and help you to write a proposal, you are going to pay. In terms of documentation nìyẹn, get experts to look at your documents and look at it very well pé ṣé ó pé, ṣé kò pé, níbo náà lè yọ́lẹ̀, kí náà lè sọ. When you are having a logo that has the same identity with other parties' logo, I do want to cause confusion. It means you are not even diligent enough.
In ensuring your documents are right. That's one. Number two, ó ní wípé there is a subsisting judgment in 2025 December tó ti sọ pé kó register àwọn political parties yẹn, and now for a lower court to now say to deregister those political parties, that is where I have my misgivings, that's why I have my doubts. Pé something must be going on. We have errant judges. Errant, I call them errant judges, because that act is an errant nonsense. When a lower court will now be sitting on what a higher court has already decided, what kind of country are we going to? Are we moving into anarchy, where we just do things irrationally, recklessly, without recourse to the law? And that is why everybody is saying one party state, because they saw Awolowo, Esau òun ló ń Jacobu. And it's become very common. State ní ọlọ́gba judgement ní nǹkan tí federal court ti ṣe, senior higher court ti ṣe.
Ṣé kò bófin orílẹ̀-èdè mu ni?
I mean, It is absolutely wrong. Bàbá alẹ́ dájọ́, ọmọlé wa tún jókòó lórí ẹ̀ pé báyìí ni òun náà fẹ́ dájọ́ tiẹ̀. Bàbá alẹ́ ti dájọ́. There is an hierarchy in judiciary, hierarchy in our justice system. You go back to the appeal court, the appeal court, or go to a superior court.
Not below court.
Not a lower court. It's quite unfortunate, and I've not seen the presidency even talking about it. It's like they feel so unconcerned about it. And sometimes silence is contempt and sometimes silence is golden. Ẹ mọ ẹgbọ́n tí mo ń sọ. Silence gbàtẹ́ bá dákẹ́ gbà mí, ó níyì. Gbà mí tẹ́yìn bá dákẹ́, ó ní bánú. So èèyàn weigh all the outcomes dáadáa before kéèyàn tó. Now let's talk about the one party state. How many party do we have? If you are having parties that are not strong enough, you may say we have one party, but it is not one party state. It is a party that has dominion over other political parties. Are you getting what I'm saying? So you need to fortify your political party because we have several. For example, in United Kingdom, we have several political parties, but there are two major ones: the Conservatives, which are the Tories, and the Labour. And sometimes in America too, all we have so many political parties. Are you getting what I'm saying now? But we look at the Democrats and the Republicans are more prominent than others. So prominence yẹn la fi sọ pé, and you also, everyone is using the government paraphernalia, government apparatus, government structures to muzzle and demean other political parties. That should not come to be, and that's where I have my misgivings about the whole issue. So upon all, let ADC go and file their case in the appropriate way and perfect their documentation. INEC is already looking into it. Are you getting what I'm saying now?
Yeah.
But there's a subsisting judgment that was delivered in 2025 in December, which is still
Tí o ti jìnnà
Intact.
tí o ti jìnnà. So that's my own take. And then, sherry, we should check our orientation from our politicians. Gbogbo wọn, all of them. The desperation to hold an office has already override the reason for good governance. Ìwà pàǹlẹ̀ àti kankankan àti ìkojúdákú tí wọ́n fi fẹ́ wà ní ipò ó ju akitiyan wọn láti ṣèjọba lọ. That's the only thing I see, all of them. And that's why the Nigerian project is becoming a mirage. Because me, reservation, I don't see salvation coming from anywhere now.
Ìbéèrè kan wà bí Honourable Speaker tí ẹnìkan bí ń léèrè pé ìjọba ò dá sí ọ̀rọ̀ kí ilé ẹjọ́ tó ga jù kó ti gbé ìdájọ́ kalẹ̀ lórí ẹjọ́ kan, kí ilé ẹjọ́ tí ó tún wá jẹ́ below court, kó tún lower court kó náà tó wá máa jókòó. Wọ́n ní, what do you want presidency to say to intervene in another arms of government?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. We all know Ṣẹ́rí ẹ, gbogbo alamọ bí tán ti ń bímọ o. Are you get what I'm saying now? NJC wà bẹ́ẹ̀ tó ń control judiciary. Why is NJC not sanction those erring judges? And when we talk about independence of the arms of government, we are not fully independent because we have this interference from the executive. Look at the states too. Are you going to tell me the legislators in the state are independent or judiciary are independent? Nígbà tó ń gbé kóòtù tí higher court ṣe tí lower court state tó náà ń dájọ́ ẹ̀. Is that independent? NJC ló máa sanction wọn lẹ́yìn àwọn executive ò ní lọ́wọ́ bẹ́ẹ̀ mọ́. So the NJC is sleeping. It's just a sleeping dog. There is a compromise even within the NJC because they are not doing what is right. And the hope of the masses, the hope of the people, ṣẹ́gbọ́n, where we find succour is in the judiciary.
Judiciary.
So tá a bá lè rí succour judiciary mọ́, then what is the hope of us living in this country? Anarchism nìyẹn pé chaos, when justice does not prevail again, tí ò sí ìdájọ́ òdodo mọ́ tó ń dúró. So kò sí total independence. Ẹbẹ́ nìkan ló sọ pé wọ́n gbowó kan tí ó jẹ́ pé wọ́n ń bẹ̀bẹ̀ kiri kó tó di pọ́n ṣe ni. Ẹbẹ́ àwọn kan ló yàn, àwọn tó yàn ló máa dìde pé it could never happen. Gbogbo àwọn tó yàn náà wọ́n dìde náà torí gbogbo náà ti jẹ́ dodo. Àwọn tó jó lórí gangan ò lè dìde ní constituency tó ti wá. The people should rise up to defend their legislators pé àwa la yàn wọ́n. Táwọn ìpẹ́ fẹ́ carve wa out of Oyo State, ẹ carve wa out or any other state, because you don't have a right. The executive doesn't have a right. You don't silence legislators, you don't silence the judiciaries. Wọ́n jẹ́ pé àwọn náírà mọ́tò fún wọn, náà kọ́lé fún wọn. So the issue of interference ó wà bẹ́ẹ̀ because NJC has failed, and I don't know even what NJC consists of. Ṣé federal government ń control NJC náà ni? They are supposed to be an independent body to oversee the affairs of the judiciary, erring lawyers, erring judges. So executive, they are taking undue advantage because they are reckless and they don't have regard for the rule of law. The rule of law ló ń ṣàkóso wa. Ìtumọ̀ rule of law ó ní òfin tó tá a gbé dání, constitution wa. Àmì ní constitution wa dáa tó. Constitution are better, so many constitution for many countries. Àwọn executive, àwọn operators ni ò dáa.
Not constitution.
Not even the constitution. Constitution máa emerge ni. Even the UK doesn't have a written constitution, but all emerge every day. They look at concurrent issues to happen. Ọ̀nà fi ń ṣe ilé ayé wọn. Nothing is perfect in this world, but you keep on amending it and ensure it complied with contemporary issues and contemporary need.
Honourable Speaker, ẹ jẹ́ á lọ sọ́dọ̀ ẹni tí í ṣe minister for interior, Olúbùnmi Òjó. Wọ́n sọ̀rọ̀ kan láàárọ̀ yìí. Wọ́n ti sọ̀rọ̀ yẹn bóyá àná àbí ìjẹta. So, bóyá ọ̀rọ̀ yẹn, bóyá ká gbẹ́kànlé pé pẹ̀lú bọ́rọ̀ yẹn ṣe rí òun, bóyá ká sọ pé ìjọba ti ń gbé ìgbésẹ̀ tọ́tọ́ lórí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí. Ẹ jẹ́ á gbọ́ látẹnu Olúbùnmi Òjó, ẹ jẹ́ á gbọ́.
I know sometimes ago the Senate president said something on the floor of the Senate that some people went on pilgrimage, some terrorists and etc. That how did they cross our borders? Because what we inherited was a fractured system. But I'm happy to tell you that even last week, Thursday, seven of the known commanders of Boko Haram and ISWAP, at the point of coming back, were arrested in Katsina at the airport and were handed over to the DSS. And this is only possible because NIMC's ID is already connected with the immigration database and is already speaking to even the I-247, Interpol I-247. And we have been able to automate this. And with the new IOC that the Ministry of Interior has built, which is the first time in the history of Nigeria that we'll be having an integrated operating center managing our internal security processes. All our maritime and our air border system has been fully controlled. And that was evident last week. They thought it was business as usual.
When they will leave and come back. But they were picked right there and handed over to the DSS on Thursday. We had to airlift them to Abuja on Saturday and handed them. They are in custody as we speak. So nobody can come through. The land border, which is still a bit porous, we're already working on that. And with this new act, it has given us the necessary powers. It has given us the necessary tools to be able to do things. As they always say, there's no right way of doing what is illegal. If the law is not with you, no matter how good it is, it is bad. So with this new act now, we have what it takes to be able to integrate all this system and to be able to protect ourselves better.
Kọ́mi Fẹ́mi Babalọ́lá.
There is no right way to do the illegal.
That's a very good one. There's no right way to do illegality.
Oh, no. I want to do it this way so that it's legal already.
No right way. Legal, illegal ni.
Nàìjíríà ò ní problem.
Ẹ gbẹ́nu sí máìkì dáadáa.
Good. Nàìjíríà ìlú yìí a ní problem pẹ̀lú method tá a fẹ́ lò láti fi mú ọ̀daràn. A ní problem ká ìgbọ́ ISWAP, ISIS, Boko Haram, Leaders wọn mú wọn bọ́ wọ́n gbà wọlé Katsina.
Boko Haram.
Ẹ get mi, a ní problem airport Katsina àwọn tí wọ́n yẹn ń ṣe problem o. Ibi tí problem wà máa sọ fún yìí o, ta ni ó dájọ́ wọn?
Ta ni ó dájọ́ wọn?
Ta ni ó dájọ́? Ta lè fà wọ́n lé lọ́wọ́? Nígbà tẹ́ ẹ fà wọ́n lé lọ́wọ́ tán, kí lẹ mọ̀ tó ṣẹlẹ̀? That's all. Ibi tá a ti ní problem ló la sọ pé under military wọ́n mọ ní emergency judiciary, wọ́n mọ pé tribunal. A need láti set up àwọn irú emergency opportunity bẹ́ẹ̀ yẹn. Ẹ dájọ́ wọn láàrin 6 days. Ní òfin bá ní kásáré òfin tẹ́ ti wò tó bá ẹgbẹ́lé wọn lórí gbám, tẹ́lómi bá ń bọ̀ wá sí country ẹ adájọ́ pé náà ṣé ẹ lè ṣe bẹ́ẹ̀ ní China? Ẹ jẹ́ kí n fún ní kinní kan. A man told me of what happened in China one day. Wọ́n sọ pé ká má ní ilé ìjọsìn, but wọ́n ti regulate ẹ̀. Tó bá fẹ́ ní báyìí lọ́ọ́ ṣe ní ọmọ Nàìjíríà kan, according to that report, ṣẹ́gẹ́tẹ̀ òun wá ṣe nǹkan tó contravene law tiwọn. Kò sí pé ẹ dákun ẹ mọ́ bínú, ṣé ń gbà wọn bí àṣàríyù tán náà wọ́n á bí kinní kan wọ́n á ṣe yẹn. Bàbá machine tí ó pààyàn ti wà lọ́ọ̀kan, kò sí pé dákun mo bọ́ lọ́nbẹ̀ ọ́ kinní kan ọ̀dọ̀ wọn yẹn ó ti wọ́n. Tá a bá nírú ẹ̀, ah, ẹnìkan wà ló ń jẹ́ Bello Tọ́jì yóò àmọ́ bọ̀ wá síbí, ẹ wàá gbàyàn mú. Ẹ tó wo nonsense kan tá a tó ra dọ́gbọ́n ṣe Nàìjíríà jọ ní over 40 wọ́n ní repentant Boko Haram, wọ́n wá integrate wọn again sí Nigeria Army. Ṣe pé kìíní ẹ̀ wà nù, ó wà nù story, wọ́n wá integrate wọn. Ẹ wọ́n rú nǹkan bẹ́ẹ̀, nonsense la ṣe yẹn. Kí ló fi sọ pé ẹni tó bá pààyàn kí la ṣe? Ibi tá a ti ní problem nìyẹn o. Èèyàn ló sọ̀rọ̀ tó ti sọ̀rọ̀ jáde tá a ti gbọ́ nǹkan tó sọ yìí, which is very very good. Ṣùgbọ́n gbà tẹ gbá ọmú tẹ fi lé necessary authority lọ, kí ni necessary authority ṣe?
Wọ́n ní wọ́n ti wà lọ́dọ̀ àwọn DSS.
Kí ó ti jíjẹ́ pé wà lọ́dọ̀ DSS, kí ló fi sọ?
DSS my profile. Fẹ́mi, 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 mi agree pẹ̀lú ẹ̀pà ní problem, àwa gangan ní problem.
Yeah, it's true.
Àwa gangan.
The problem is not in our stars but in ourselves. Our destiny is not faulty, but our lives is the catalyst to most of the things we see. So àwa ní problem. Most of the things tá à ń ṣe àfọwọ́fà wa intentionally, òun ló fún wa ní problem tá à ní lónìí. Ebi minister for interior ló ń sọ̀rọ̀ yẹn. Ṣáà ní commissioner for interior? Kò sí náà. Oní Fúlàní àti àwọn Haúsá àti kan tó fi ń bá ẹ̀gẹ́ wọlé, tó fi ń bá àlùbọ́sà wọlé, tó fi ń bá anything. At the end of the year, máa pariwo pé there is insecurity. I know several times na àwọn ọmọ ọlọ́kadà tó ń ṣe tó ń wá láti Katsina mọ̀ nǹkan yẹn náà ti yọ ọ̀bẹ sáwọn èèyàn títí tá máa intervene. Where is the commissioner for interior? Nígbà jẹ́ pé gbogbo ibi tó ti wà kùsà náà, kò sí ẹni tí ò mọ̀ nípa àwọn ìjọba mọ̀ nípa ẹ̀.
Tó ní sí pẹ̀lú ọ̀rọ̀ abẹ́lé kọ́ ẹ pé àwọn ni wọ́n mọ̀ mójútó.
Àwọn ọmọ ìjọba ipò, kò síbi tó ti wà kùsà tíjọba ò mọ̀ nípa ẹ̀. Ṣé minister of establishment mọ̀ nípa ibi tó ti ń ṣe kíni ni?
Community development lọ́sùn.
Community development lọ́sùn wa jẹ́ bí minister for interior, ebi development yẹn wà fún kọ́ wá jẹ́ commissioner for interior.
Interior and community ká ló bẹ́ẹ̀ yẹn.
And community development.
So bó ṣe jẹ́ community development kan fi bí Kíní yẹn, ó ní a need ẹ̀ lóòótọ́ o.
Interior and community development.
When you have a commissioner for interior, it will ensure we have safety He controls everything that comes in and goes out.
A need ẹ̀ o. Yes, mo like it.
He takes care of the welfare of the people adequately. He coordinates, ọlọ́mọ coordinate pẹ̀lú àwọn security agencies. Ọlọ́mọ gbogbo àwọn ẹ̀ ń gbà wọnú state yìí bọ́ọ̀k, àwọn tó ń wọlé, kí havoc wo náà ń cause, ìdọ̀tí wo àwọn wà ń bò mí, ẹ̀rọ wọlé ẹlẹ́gbẹ̀ẹ́ wọ́n wà ń bò mí, òórùn àdé gbàgbọ́rọ̀ gbogbo kan torí pé àwọn kan wà ń bẹ̀.
Pastor, irú mọ́tò ta ni kan máa check interior gan ni kò bá máa No, I need it o.
Ó ní.
We need it now, we need it, yeah.
So ọ̀nà gbá ọ̀gá àwọn Boko Haram kankan mú ní airport, wọ́n ṣe gbogbo yẹn.
Àwọn méje.
Because of the enacted law tó ṣe jáde fún wọn, tó fún wọn ní agbára yẹn. Tẹ́lẹ̀ wọ́n ní ẹ bá ti ń bọ̀ láti nínú West African state, wọ́n ní free movement, free kìnnì kan, wọ́n ní oní free movement ní kò mọ̀ kó bọ̀ wá, kò mọ̀ kó gbẹ wọlé, with the connival of people within the corridors of power, pẹ̀lú àwọn tó wà within the corridors of power. Lọ́wọ́ bó road nísìn, já lọ bẹ̀ nísìn, kó o mú kámẹ́rà dání, ó rí iye trailer tí ó wọlé pẹ̀lú àwọn èrò lẹ́yìn, pẹ̀lú ọ̀kadà nínú ẹ̀ tí ó sì nǹkan kan bẹ́ẹ̀, pẹ̀lú alúbọ̀sà, pẹ̀lú ata. Lọ sọ́jọ́ ọ̀kọ́, lọ wo what is happening, where are they going?
So abẹ́ commissioner for interior.
Bẹ́ẹ̀ni.
Oh, my goodness.
Where are they going? Níbo ló ń lọ?
Where are they going?
Ṣé torí ìbò tá a fẹ́ gbà lọ́dọ̀ wọn náà tẹ́ kọ́ bàbà sọ wá lẹ́nu náà ni, at the expense of the security and the welfare of your people? Kí ló dé? Ẹ̀yà fẹ́ tọ́jú ìtakóbalẹ̀ jẹ́ ni. So I think it's good gbogbo àwọn tó kó fún DSS yẹn, DSS has integrity and I've never doubted them. Are you get what I'm saying? For security agencies, they are solidly trained. I don't doubt about it, but I want to see the influence of the executive influences, because he who pays the piper dictates the tune. So the independence of DSS too is not in totality, but when it comes to doing a very good job. But what becomes of these people? Nǹkan tí Fẹ́mi sọ, kí ni nbo ni ìgbé ayé yẹn ó jà sí nígbà ẹ bá mú wọn tán? Ó yẹ ká gbẹ́ pọ́n ti yín wọn ní kinní láàárọ̀ ìbáyìí nísìn kan ti dájú wọn.
Nígbà tá a ti fìdí ẹ̀ múlẹ̀
pápápá. Nígbà tá a ti fìdí ẹ̀ múlẹ̀, ẹ ti profile wọn náà.
Pé terrorist ni wọ́n.
Ṣé Israel tó máa lọ sí kíní Gaza, tó máa lo drone láti bọ́ǹbù àwọn olórí àwọn tó bá jẹ́ ISWAP, tó jẹ́ kinní, tó jẹ́ gbogbo ẹ̀ instanta ni.
They don't waste time.
Gbàtà fẹ́ mú Osama bin Laden, ṣé wọ́n sọ fún yín pé ó yẹ fílẹ̀ o?
Lùlù rẹ̀ káàkiri.
Wọ́n lùlù èkiri rà, ó dẹ̀ ti lọ, wọ́n dẹ̀ sìnkú ẹ̀ bọ́lá ọdún nìkan sìnkú ẹ̀.
Wọ́n sáré yanjú ẹ̀, wọ́n sì kú, wọ́n dẹ̀ kú ń bẹ ìlú dẹ̀ ó dẹ̀.
Ìlú dẹ̀ rojú, gbogbo nǹkan tún dákẹ́ díẹ̀. Àwọn àkó wọn tán nísìnyí, àwọn àmọ́ ní plea bargain ẹ̀ mọ̀ ẹ́ sọ pé wọ́n lè ní wọ́n sá lọ. Wọ́n lè sá lọ́dọ̀ DSS náà. Wọ́n lè sá, wọ́n wọ Kùjẹ́ ni láti wọ Kùjẹ́ báyìí, wọ́n ti tú wọn lẹ̀. Kámẹ́rà ò ní ṣiṣẹ́ níjọ́ wọ́n bá fẹ́ wá tú wọn lẹ̀.
Wọ́n abẹ́yìn sí bí Fáṣọlá ń máa wá kámẹ́rà káàkiri lẹ́kọ̀ọ́.
Nígbà wọn ní kámẹ́rà ò ní ṣiṣẹ́ tó bá fẹ́ tún wọn lẹ̀.
Wọ́n kámẹ́rà ò ní ṣiṣẹ́, nothing will work.
Ṣé bẹ́ẹ̀ pé Buhari ṣe béèrè pé ká
Ah, ní.
Ṣé where the cameras? Wọ́n lọ àwọn.
Sọ́sẹ̀ ṣe ká má gbọ́n nǹkan mọ́ lórí ọ̀rọ̀ wọn bá pẹ̀lú bá ti bọ́ ẹ̀.
Èwo?
Èmi ò sọ bẹ́ẹ̀ o.
Èmi sọ Èmi sọ
But there is a possibility, there is a probability of 50-50 pé kẹ́ ẹ má gbọ́ nǹkan kan mọ́.
Èmi sọ pé 70, èmi sọ pé 70-30.
Nílùú tó lọ́ba tó níjòyè.
Máa fún example.
Nílùú tó lófin.
Ìgbà tẹ́nìkan tí wọ́n ló kó ₦210 trillion jẹ, wọ́n ló lọ gbà wòsàn ní Germany. Ẹ̀mí ló ń bébà gbé ọ̀rọ̀ rẹ̀ mọ́ lájọ tán ti silence òsì mọ́lẹ̀ yóò ń bébà tó gbé mọ́. Ìyẹn lọ ti ẹnu.
Ṣáàdúró owó.
Àti bẹ̀rẹ̀ country tá a bá bẹ̀rẹ̀ àmọ́.
Ìwò la ti bẹ̀rẹ̀ country. Ẹ̀yìn ìròyìn kan bẹ́ẹ̀ bìbá láti agbéròyìn yẹn wá káwọn speaker orí bóyá ó lè dá ìbẹ̀rù bójó lẹ̀. Wọ́n ní àìtí yọ̀ǹda owó tí wọ́n lò fún ètò ìdìbò ọdún 2027, wípé ó mọ̀ ti dá ìbẹ̀rù bójó lẹ̀. Ẹgbẹ́ òṣèlú ADC, ẹgbẹ́ òṣèlú PDP, kálukú bẹ́ẹ̀ sì ní fi ọ̀rọ̀ léde lórí pé à nínú àsìkò tá a wà, ó yẹ kí ìjọba àpapọ̀ ó ti ruwó ta fún àjọ elétò ìdìbò, kí wọ́n ti buwó ta.
Gbọ́n tó ti wà wounded náà.
Àwọn APC náà wá sọ̀rọ̀, wọn àjò tutù rárá. APC insist Tinubu will release fund. Wọ́n insist pé àá bàbá òsè á ní release, bàbá ògbówó lẹ̀, ẹ lọ́ọ́ rèé fọkàn balẹ̀. Kí ló ṣẹlẹ̀ tí ọ̀rọ̀ ọ̀hún tó fi di tí à ń fi tá à ń sọ nígboro?
Ẹ máa gbọ́ ṣé ẹ jẹ́ kí n ṣe.
Àìtí release owó lásìkò yìí lè ó lè dá ìbẹ̀rù bójú lẹ̀.
ADC ADC sọ̀rọ̀, PDP sọ̀rọ̀, ẹ má bínú, ṣé wọn ò wọlé ni?
I don't understand.
Mi kàn fi béèrè.
Wọ́n sì wá ní wọlé, báwo lẹ́sìn right ẹgbẹ́ òṣèlú kan off? Ah, ah.
Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Election wíwọlé, ẹ ti máa gbọ́ lẹ́nu àwọn èèyàn, wọ́n ti máa kọ́ lórin ẹni tí ó wọlé election, wọ́n ti máa kọ́ gbogbo tí aráàlú sì ń kọ́ lórin yìí.
Ìbò sì kò sùn 7.
I know. Ìdínú tó yí pé wọ́n ń kanjú owó sọfẹ́ jí owó ni. Kò sígbà tán release fund, tán release ẹ̀ l'August 1. Ṣé wọ́n release ẹ̀? Kí náà fẹ́ ṣe ń bẹ̀? Wọ́n á tẹ ballot paper, ó tán. Ṣé wọ́n ti fẹ́ tètè rí gbogbo ẹ̀ lẹ̀ ni? Examination body gan ìtẹ̀ question lẹ̀ mọ́ a week to kí ni wọ́n sáré tẹ gbogbo tí wọ́n tẹ̀ abẹ́lẹ̀ ta ṣe. Ṣé wọ́n fẹ́ wọlé ni? PDP wo gan ní sọ̀rọ̀? Which PDP?
Èwo ni which PDP?
Dandan sáà ní kan sáà fi PDP.
Sáà rí nínú ìwé ìròyìn.
PDP wo?
Èwo ni PDP wo?
Wike ni ó máa sọ pé wọ́n ti release owó bò. PDP wo gan ló sọ̀rọ̀? Because kò yé mi mọ́. PDP méjì tó wà, ìkan ti lọ, ó kẹyọ kan. Ok, táwọn Jonathan ní PDP ó yẹ ká bracket.
Wọ́n máa ká máa sí.
PDP Jonathan.
Sáà ni wọ́n máa.
Ẹ wà bracket ẹ. Ṣé báwọn tó fa Jonathan lẹ́ni ẹni tó fẹ́ fún ní certificate of return gan kò wá ń jọ́nà kò tán. So àwọn PDP eléyìí, ẹ gbàgbé ADC tó sọ. Mo béèrè, ṣé wọ́n fẹ́, ṣé ADC fẹ́ wọlé ni? Ṣé wọ́n
Ẹ má sọ bẹ́ẹ̀. Wọ́n fẹ́ wọlé, wọ́n fẹ́ kópa nínú ètò ìdìbò.
So gbogbo báyìí tó bá ti kópa ṣé gbogbo ẹ mọ̀ pé pretender máa wà ṣá?
We have
Ṣé wọ́n fẹ́ wọlé ni?
Wọ́n
Ìyẹn dé tán bá fẹ́ wọlé, kí ni are we going to be in our hurry? Ibi tí ẹni tí ó wọlé election, gbogbo ìyá alátọ́ ti máa fi kọrin lẹ́nu bẹ́ẹ̀ yẹn ṣe máa fẹ́ tí ó wọlé nu. Eléyìí tán sọ yìí is good, ṣùgbọ́n ó ti ń yá jù, ó ti yá. Kò sí tó wọ́n lè release owó ní August. Wọ́n kí ni wọ́n fẹ́ fún? Kí ni wọ́n ṣe tí o? What is the new thing? Sẹ́ni tó wà ń bẹ̀ jẹ́ bí ẹni tí ó máa bá àwọn staff tó bá ń bẹ̀ wọn mọ̀ táìmù tó máa release owó tó máa ṣiṣẹ́, ṣé tí máa sáré release owó kó tó dìgbà ni? Did they do the same thing ní 1999? Ṣé the same thing wọ́n ṣe 2019, 2007, even 2020? Ṣé wọ́n sáré release owó bẹ́ẹ̀? Time wo wọ́n release owó? These are questions tó yẹ ká bira wa. Tẹ́ ẹ bá ti ń ṣe bẹ́ẹ̀ ní ẹ ní sinister motive ni. Yà wọ́n ní you have sinister motive.
Speaker gan fi rẹ̀ speaker.
Wọ́n wọlé.
Speaker.
Ẹ mọ tó ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀ jàre, ọ̀rẹ́ speaker?
We don't raise unnecessary alarm.
We don't raise unnecessary alarm.
Àwọn alarms sọ pé just to cause panic and distant voices. When you are planning, okay, owó báyìí báyìí la máa fún yín o, whether wọ́n ti fún wọn, wọ́n ti fún wọn, planning goes on, and by the time they want to really go into it, the money, federal government làwọn ò release owó. Dẹ́mi kì í fẹ́ gbọ́ ẹ Tinubu ò ti release owó. We have legislators, we have the kìnìkan of Boro, we have the èwo ni àwọn olóńgbò jáde, wọ́n ti appropriate owó fún. What is the issue of Tinubu ò ti release owó? Cherry, when government revolves around one people, àmọ́ ní problem o. Gbàtàn kì í ṣe Trump, America ti wọ one chance. Trump òun ló ń determine gbogbo ohun tó bá ṣẹlẹ̀, òun ló ń sọ̀rọ̀ kiri. A gbọ́dọ̀ wọ one chance káwá ní ẹ Tinubu ò ti ṣe, Tinubu ò ti ṣe, Tinubu ò ti ṣe léyìí. We have institutions. Ọmọ òfin sọ pé ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ ló dọ̀pọ̀lọ jọ fáwọn tó wà lókè. So we have institutions that are working that will be called to question. I said, I told you something. Mo bá governor kan ṣiṣẹ́ sometimes ago when I was in Akwa Ibom. Tó bá ń lọ, tó bá ní, "Ah, màmá yìí, ah, máa fún yín ní 200,000," ṣó ń gbọ́? Tó bá ní ẹ ṣe nǹkan fún lágbájá báyìí, he goes. Ó lọ́n tiẹ̀ nìyẹn. Àwọn tí ó máa fulfill ẹ̀, wọ́n ti mọ̀ pé àwọn làmọ́ immediately ti sọ yẹn, àwọn institutions tó wà in charge, wọ́n ti go straight away, wọ́n ti lọ perfect papers kankan lọ gbé fún kó sign lókù. Bọ̀kẹ́ bá dúró de pé ẹ àwọn ojú governor, governor tí nìkan ṣe o, governor kan sọ ni o, ẹ ń bá yé governor yẹn jẹ́ ni. Because the reason why you are the commissioner of information, commissioner of staff, commissioner for agric, ẹni tó bá ti bá life yín mu, ẹ ṣe kinní kankankan, ẹni tó wà ní in charge, you move straight away when the governor speaks. Mo sọ kinní kan fún ẹ nínú Bible, wọ́n ní once he spoke, twice I heard. The power belongs unto God. Ọkùnrin centurion yẹn sọ fún Jésù, ó sọ fún pé wò ó sọ kìkì ọ̀rọ̀ rẹ, you don't need to come, I'm a commander. Tí n bá ní kó wá, yóò wá. Tí n bá ní kó lọ, yóò lọ. That is executive way of doing things. That is governance. But níbí yìí, ah, gómìnà ti sọ̀rọ̀, gómìnà sọ̀rọ̀ pé òun ó ṣe nǹkan báyìí, ẹ wọ́n ní gómìnà ti sọ̀rọ̀. It is for you to work on it and go back to him. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ níjọba bá a ti ṣe o, ẹ wọ́n promise mo fún àwọn mi lówó, wọ́n ní gbowó. Gómìnà ní àmọ́ defend ní mo bá yá nígbà tí institution ẹ bá fail.
Ẹ fáwọn ilé lówó, iye báyìí nìkan fún wọn o, ẹ lọ see to it. Irọ́ ni àrùkù ṣàǹkà tí wọ́n jẹ òní kan ṣe tó yẹ kó tọ́. Ẹ fáwọn àgbẹ̀ lówó, wọn ní rí gbà, wọ́n máa pariwo. So àwọn institutions, àwọn tó ń yàn tó ń man institutions, they were failing government so much, and that's what I'm going to say. Even in the state level, in local government, gbogbo kìíní ẹ̀, orí governor ni, orí local government. Ah, ọ̀gá ò tí sọ̀rọ̀ o. Ọ̀gá tó sọ̀rọ̀ ń ta wípé ẹ fún lọ́pẹ́ lówó, ọ̀gá tó wà núwèé pé àkókò báyìí wọ́n ṣe o, go on it. You go and work upon it and present the papers at the appropriate time. Irọ́ ni lọ́dọ̀ wa ń bì, irọ́ ni lọ́dọ̀ wa ń bì. Tí gómìnà bá sọ pé wọ́n fún yàn kan ní kìíní kan, àwọn wọ́n á máa dúró dé gómìnà ti sọ̀rọ̀, ebó ti sọ̀rọ̀, act upon it and present the papers. But because they are all sycophants, sycophantic attitude, and it shows incapabilities. When you become sycophantic, when you cannot do what is expected of you. Àkókò jo ìsànjọmọjọ yẹnu mi ká lù lọ náà tí a fi mi jẹ ẹsẹ kìíní kan, I will tell you, I will do what my job and say, ọ̀gá ẹ àti ṣe lé nǹkan tẹ́ sọ yẹn rèé o, ẹ sign ẹ. Tó bá tó lóun ò sign, màmá ẹ̀ pọ̀ pùrọ̀ ọ̀gá ni. I will resign. How can you promise people you do something? Mo á gbé wèdè nísìnyí, ọwọ́ ní ẹ̀yà ìlẹ̀ṣẹ̀ o, ẹ kàn sọ ni. I will resign from your cabinet and tell the whole world, òpùrọ̀ lélẹ́yìí, I can't work with you.
Níta ti ṣàdéhùn rẹ̀ tẹ́lẹ̀ rí.
O ti ṣàdéhùn. I will come out and tell you I can't work with him because he's a liar. Kí ló gbà mí fún? Oníwà fáwọn ará abẹ́yẹn, màá bá yín ṣe títì ibẹ̀ yẹn tó bá ti wọlé. Ẹ ìwọ commissioner for works, everything, ẹ put everything in order, in perspective. Kẹ gbé bidding síta, ta ló ṣe lé, kẹ wá present paper yẹn sí governor. Ìgbà la fẹ́ bẹ̀rẹ̀ ṣe kọ́ ni ẹ fi lẹ́nà jèrè, mo kàn sọ́n torí election ni. I will resign. Ó yẹ pé ẹni ẹ ò ṣe gbẹ́kẹ̀lé, he is not a promise keeper.
Mo kàn sọ torí ká
Ok, sọ́kọ́ ti láti deceive aráàlú. Kápá nírú ẹ̀ ní àwọn ìjọba ò mọ̀ ṣe dáadáa.
Láti tàn wọ́n.
But ọ̀pọ̀lọpọ̀ náà wọ́n ní ṣiṣẹ́ yẹn, ẹ̀dẹ̀ yàn yín, ẹ ṣe wá lọ rẹpẹtẹ, senior assistant, assistant senior assistant, deputy senior assistant, ẹ wá lọ to political appointment like, for achieving nothing. Ẹ wá wọ́n á sọ gómìnà yẹn lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ governors ló ń perform, tó ń sọ̀rọ̀, but people that are working with them are just their major problem, and because àwọn yẹn jẹ́ major problem, the problem comes back to the governor, torí wọ́n ló yàn wọ́n. Sycophants.
Kó tó di pé a wálé, a wà sí Ìbàdàn, ìlú Ìbàdàn ni à ń bọ̀. Tí a bá ti lọ sí ojú ọjà, fọ́nrán kan wà tí a jọ wò láàárọ̀ yìí. Gbogbo wa la mọ̀ pé nírú àsìkò yìí, ọdún eégún ó ń bẹ ń ta. Sẹ́nu tá a fẹ́ wò yìí, ṣé ó sì tọ́ bẹ́ẹ̀? Torí pé Yorùbá wọn ni tá a bá fẹ́ ó bàjẹ́, wọn ló ní bá a ti ṣe. Ṣé ọdún ní náà ní àbá àwọn èèyàn míì tí wọ́n jẹ́ àwọn ipò nínú àlìkámọ̀ tí wọ́n fẹ́ máa ba ìtì ń lọ lọ́wọ́ tó jẹ́ àṣà àti ìṣe wa nílẹ̀ Ìbàdàn tí wọ́n fẹ́ máa bàjẹ́? Nígbà bá ti ojú ọjà dé, á wò fọ́nrán Kọ́mífẹ́ Babalọ́lá. Ó tẹ̀ pé spíkà lọ́kàn lórí Kọ́mífẹ́ Babalọ́lá yìí rò bóyá eégún wà ní eégún wà ní.
Mọ eégún oníkó wà lọ́dọ̀ wọn. Oníkó.
Ẹ já lójú ọjà náà.
Agidigbo 88.7 FM.
Chancity ní ẹ lò, Chancity ní ẹ lò. Bẹ́ẹ̀ ra data lówó pọ́kú, àti káàdì ìpè àti káàdì iná àti káàdì ìdánwò lóríṣiríṣi, Chancity ní ẹ lò.
Dancity, ọ̀kan ṣoṣo ọ̀gá tó ju gba ẹgbàá ọ̀bùn lọ. Tó o bá ti ní Dancity lórí fóònù ẹ, o nílò àti to app lọ rẹ́kẹrẹ́kẹ́ kí fóònù ó máa gbóná. Lórí Dancity, wàá ra dátà lówó pọ́kú, wàá ra káàdì ìpè, káàdì ìdánwò bíi WAEC, NECO, UTME àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kódà wàá sanwó ná. Pabambarì ẹ̀ ni pé tó o bá tún kúrò ní Nàìjà tó jayé lọ sórílẹ̀‐èdè míì, eSIM wà lórí Dancity, wàá máa lo dátà lọ ní tiẹ̀ ni. Lọ sórí App Store tàbí Google Play Store kó o download Dancity, ìyún Dancity. O sì lè lọ sórí www.dancity.app kí wọ́n náà wá rí i pé gbogbo ohun tó ń wá ojú kan ló wà. Dancity, amáyérọrùn fún gbogbo mùtúmùwà.
Agidigbo 88.7 FM.
Ọyọ, ẹja lọ bí fọ́nrán, ẹja lọ bí fọ́nrán káwọn tó ń ṣẹlẹ̀ ń bẹ̀.
Ọ̀yà.
Omo, no be small kasala burst today o for inside Ibadan. Àwọn ọmọ Bẹ̀rẹ̀ àtàwọn ọmọ Òjé, Bẹ̀rẹ̀ versus Òjé boys, dem clash o. Dem wan kpai themselves today, no be small matter o. Na so dem Oje boys sef carry AK with cutlass, dem Bẹ̀rẹ̀ sef no carry last. Anything dem see, if na stone dem carry, if na metal dem carry, dem face themselves o. Say today today we go know who dey win. You know say this Bẹ̀rẹ̀ versus Oje boys no be today matter. E don tey wey dem dey reason themselves. Dem two dem get talk for both sides. Omo, no be small thing o. Get one guy wey funny me pass, him carry cutlass now. Eh? Run, run, you reach where you wan cut person finish. Baba begin dey shiver, run come back here, make dem no cut am. Be like e come be like say cutlass dey run from person wey carry stone. E carry cutlass, e dey run from person wey carry stone. Omo, as the matter dey terrifying reach, na so me sef dey laugh o, because omo, e reach to laugh o. Ah, báwo ni ẹni tó mú àdá dání á máa sá fẹ́ni tó mú òkò dání? Eré tó tẹ̀ tó wá funny jù. Anyway, man no talk too much, make una watch, make una judge the matter, make una see who win o. In case you don't know who be who, na Bere dey down, na Oje na dem dey up. Ah, but we thank God sha, in all of this.
Ṣe ẹ sáré àdá ní ojúmọmọ tí wọ́n yọ àdá síra wọn, bóyá wọ́n ń pakú mọ́ra wọn, bóyá wọ́n ń sára wọn ni Lábìrán òun là ń wò yìí láàrin bí ẹ bá ń bọ̀ látòjé tí ń lọ sí Bẹ̀rẹ̀ òun là ń wò yìí.
Ok, ẹ jẹ́ kí n ṣe báyìí. Àwọn ibì kan wà ní Ìbàdàn tán ní the police post. Irú bí tẹ́ dárúkọ mo mọ̀, ó lè wà notorious, mi mọ area yẹn dáadáa.
Ẹ Pólísì wà ní Mọ̀pó.
Ah, ok, a ní police post.
Ní Ó wà
Ó wà ní Mọ̀pọ̀.
Ṣé Mọ̀pọ̀ yẹn ò jìnnà síbẹ̀?
Mọ̀pọ̀. Kò jìnnà síbẹ̀ rárá.
Sàpò mọ̀bì kankan bá dandan lẹ́nà.
Kì í ṣe kódà kò ṣe police post ní ti Mọ̀pó tí mò ń sọ yìí.
Ẹ wọ́n pé kíní wà Mọ̀pó, so Mọ̀pó yẹn ò jìnnà síbẹ̀.
Kò jìnnà rárá.
Ẹ bọ̀ Bẹ̀rẹ̀ ò jìnnà sí Mọ̀pó náà náà.
Bẹ́ẹ̀ kò ju gbogbo táwọn àti Lábìrán tá à ń sọ yìí náà kò jìnnà síra wọn.
Àwọn Bẹ̀rẹ̀ yẹn dẹ̀ mọ́ ń fa wàhálà bó wà làwọn ọlọ́pàá wa. I don't know ṣá, Ìbàdàn yìí náà, ẹ má jẹ́ ìsàn tó wà lẹ́nu.
Ẹ má wulẹ̀ sọ lẹ́gbẹ̀gbẹ̀ spíkà lẹ́jọ́.
Ṣùgbọ́n tó dáa jù ni pé nígbà tá a ti mọ̀ pé ìjà boro ní orò Ìbàdàn, ó yẹ ara tá a fi nídìí community kìíní nìyẹn o. Ìbá tí gbogbo state ò bá No, sẹ́ni tí gbogbo state ò bá ní ẹ kọ́kọ́ ní, kódà tó bá ṣe é ṣe ẹ gbà Ìbàdàn state o lágbára Ọlọ́run.
Tẹ́ ẹ bá rí ojú tí spíkà fi ń wò yín.
Ibi ìlú ẹ kí gbogbo ọlọ́pàá tó bá ṣe é ṣe kí IG relocate wá sí Ìbàdàn. Ok, àdá làárọ̀ kùtùkùtù.
Lójúmọmọ.
Ọdún eégún náà ni o. Àwa ìṣerú ọdún eégún báyìí lọ́dọ̀ wa náà. Ìbàdàn is a peculiar problem.
Mo mọ̀ pé ẹ kọjá yìí.
Is a peculiar problem.
Mo sì mọ̀ pé spíkà náà ready fún yín. Mo mọ̀ wọn Yorùbá ti lẹ́rù kan ní mú ní ibùgbé ẹrú.
Àdá làárọ̀.
Dúró àsìkò tá a wà yìí.
Ọmọ tí àbátọ́
Yóò gbélé tá a kọ́tà.
Kò ń ṣẹ́jọ́ Fẹ́mi. Mélòó ni landmass wọn?
Ó kéré.
Ó kéré.
Ọlọ́run.
Ojú wọn dẹ̀ kára wọn.
Bó ṣe rí nìyẹn.
Ojú wa ò kára wa ń bàdàn. Ọ̀pọ̀lọpọ̀ agboolé àwọn ọmọ rẹ̀ dandan ló kún bẹ́ẹ̀. Incident méjì tó ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀, mo sọ fún yín náà. Obìnrin tó go chain, ìwọ náà go chain ọ̀run òkú gbogbo ẹ̀ ló ń lọ party. Woman yẹn wá sọ fún gbọ́n mọ̀mọ́ ẹ yọ chain ọrùn, chain ọrùn yín. Wọ́n ní woman tó sọ pé kó yọ chain ọrùn, wọ́n já chain ìgbàmọ́ lọ́rùn.
Níbẹ̀rẹ̀ yẹn náà nù.
Mo fi fóònù sórí seat nu traffic, àwọn yẹn dẹ̀ náwó, ó dẹ̀ mú fóònù mi, ó dẹ̀ fẹ́rẹ́gẹ́. Mo dẹ̀ mi náà dẹ̀ park láàrin títì, mo dẹ̀ sá tẹ̀lé.
Ẹ̀yin náà lè lọ.
Mo lé o, ibi ìsàlẹ̀ kan, ibi ìsàlẹ̀ kan, Ibi ìsàlẹ̀ kan tó lọ, àwọn èèyàn dẹ̀ ń wò, àwọn ọmọ ọlọ́kọ̀ ń wò, gbogbo wọn ń wò.
Area yẹn náà.
So accomplice ló pọ̀ jù bẹ́ẹ̀. Most people around that area are criminals. Àwọn ọlọ́pàá wà ń bẹ́ẹ̀, nobody could chase him and pick it from him. Nígbà tó rí pé kò sọ náà mọ̀ àti pé ilé náà mọ̀ yẹ hàn náà, bó jẹ́ pé mi ti fẹ́ bọ́, mo ti mí hẹlẹ́hẹlẹ́.
Ẹ̀wọ̀n wọn lè mọ̀, wọ́n kàn drop.
Ó ju fóònù yẹn lẹ̀.
Ẹ gbé léyìn, ẹ jẹ́ kí kò rí léyìn náà.
Kẹ́yìn kò bá mọ lungu ni kẹ́ mọ bó ṣe kẹ́ mọ.
Ọlọ́pàá gan tún wà láàrin àwọn eléyìí.
Ayọ́kẹ́ ṣé Ìbàdàn náà nìyẹn.
Ìbàdàn ni ẹ̀rí pé tá a bá bọ̀ tá a bá ti ká tó débi ibi roundabout bẹ̀rẹ̀ yẹn, tá a yàsọ̀ náà dọ̀ kí ló kọ òkè yìí, kóòtù yìí tí
Ibi tí wọ́n ti máa ń ta ọjà dé agbéni.
Ara àníyàsọ̀ náà gbé ni, mo ti gbàgbé ó kọ ọbẹ̀ ni ńlẹ̀ wò ó.
Now, what I'm saying is this: ẹ jẹ́ àwọn sọ̀rọ̀ wa lọ.
Ó yá, ó yá, ọlọ́pàá tó mú bọ̀ lọ́gán wà ń bẹ̀.
Ẹ ń tẹ̀ láti set.
Ẹ láti calm situation yẹn.
Òkè àtàwọn ìsàlẹ̀.
Now, in a So in a situation like this, it's not the issue of calm, it's the issue of arrest.
Nínú àsìkò tá a wà yìí. Kì í ṣe calm.
It's not issue of calm. You cannot begin to disrupt the peace of the city, the peace of the community. Kalafe calm. Arrest the leaders immediately. Káwọn bọ̀ kí gbogbo wọn wá síbẹ̀, kán arrest gbogbo wọn, àgbo àwọn yẹn, ẹ kó wọn lọ straight away. There will be peace in the land. Àwọn ọmọ tá a tọ́, àwọn ọmọ tá a kọ́, báwo lọmọ kan tí wá dé ta tí ó mọ lẹ́kọ̀ọ́ tí ó mọ má dàkiri báyìí? You teach them a lesson. You incarcerate them. That's the issue. Ẹlòmíì wọn làwọn fẹ́ ṣe carnival. That's why mo fi suggest ẹ bá ń gbogbo carnival. Wọn làwọn fẹ́ ṣe carnival. At the end of carnival tó fẹ́ ṣe.
Òkè Sápátì, tá a bá lọ́nà Òkè Sápátì, ibẹ̀ ni mo fẹ́ rántí.
Máa gbọ́, carnival tẹ fẹ́ ṣe.
Ẹ̀yin ọmọ Ìbàdàn, ó yẹ jílé speaker báyìí.
Carnival tẹ fẹ́ ṣe, ẹ fi ń dàlúrú ni.
Kí ara ẹ̀ Òkè Sápátì ní gbogbo bẹ́ẹ̀.
Who are those tó máa fẹ́ ṣe carnival, ká kọ́kọ́ lọ gbàṣẹ lọ́dọ̀ àwọn ọlọ́pàá pé carnival la fẹ́ ṣe o. Àwọn leaders ń bọ̀ ẹ̀ kan kọ́ bọ̀wé.
Wọ́n sì tọ́ bọ̀wé pé kò ní.
Wípé it is not going to disrupt anything.
Ìdàlúrú kankan ò ní wá o.
Tó bá ti dàlúrú kan, lọ gbé wọn lẹ̀. Gba náà wọ́n máa jà sógbà girlfriend mi kẹ́sì wọ́n girlfriend wọ́n sì rí gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ tí mọ̀lá tó báyìí tí gbogbo ẹ̀ tí àwọn ọmọ tí wọ́n ní tán pè ń gẹ́lì ọ̀hún gan, gbogbo ara ti bó tán, gbogbo ẹ̀ ti yánmọ̀yánmọ́ tán. Wọ́n mọ̀ jà sí tí wọ́n mọ̀ ṣáda, ó gba girlfriend mi, ó fún ìyàwó mi lóyún, ó ṣe kíní. Àwọn ọ̀rọ̀ tí wọ́n gbọ́ ṣe kọ́kọ́rọ́ alátẹ.
Àwọn òkè ń bọ̀ àtàwọn ìsàlẹ̀.
So I think something should really be done as regards all this. It's not the issue of calm, it's the issue of arrest. Arrest them, get them arrested. Afẹ̀jáde ńgbà tí wọ́n ṣe ayé tẹmọ́gbàwó road kọjá, afẹ̀jáde ńlẹ̀, ẹ̀rú dé máa bàyàn ọmọ jáde ńlẹ̀ mọ̀ pé ńbọ̀lódé o, ṣé o ti ṣe, because they can erupt at any time. And the issue of egungun, ẹ̀ mọ̀ pé there was sometimes when the governor of Oyo State tí wọ́n bánu ọ̀rọ̀ Egungun tí wọ́n ní ká lọ máa ṣe ní stadium.
eégún.
Àwọn èèyàn ń kígbe, ẹ bá lè ti máa ṣe ní kinní kankan, ẹ má ìpẹ́ fẹ́ sọdún eégún, gbogbo yẹn kóra yín jọ, ọjọ́ kan láfún yín, ẹ wá display ojú eégún sì parí nu ju kẹ́ máa kó ọ̀rẹ́ kiri lọ, kẹ́ máa ṣe gbogbo ẹ lọ.
Ẹ máa kó ọ̀rẹ́ kí dá kó àdá kí kọ́ bẹ́ẹ̀ kí.
Kọ́dẹ kiri. Are you getting what I'm saying?
Ṣèṣe pé àwọn kan ní kàn fẹ́ lu ọgbọ́n àrékèrèké láti sọ ọdún eégún lẹ́nu.
Then the issue of The issue of egungun tẹ̀ ń sọ yìí, tẹ̀ ń gbọ́, tẹ́ bá ti rí egungun báyìí, àyà egungun ẹ̀wọ̀n bá ti máa lẹ kíní mọ́ àwọn Micra, kíní nọ́mbà Micra tí wọ́n lẹ nọ́mbà, tí wọ́n lẹ nọ́mbà mọ́ kiri àti wọ́n kọ nọ́mbà kíní kankankan, egungun kọ̀ọ̀kan, àyà rẹ̀ bá àtẹ̀yìn ẹ̀ ni wọ́n lẹ nọ́mbà bí màmí Micra bá jáde.
Wọ́n tag ẹ̀.
Wọ́n tag ẹ̀ ní pé nọ́mbà mi rè, mo ti gbàṣẹ́ o. Ọkì wo ẹgbẹ́ Micra àti ẹgbẹ́ kejì.
Wọ́n ti mọ̀ pé Eégún tí ọba ní nọ́mbà 2.
Tó jáde o. Nọ́mbà 2 ni o, orúkọ rẹ̀ rẹ̀ o.
Tí nǹkan bá ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀.
Wọ́n ti mọ bí tí wọ́n lọ mú sí. Ṣé ẹ lẹ̀ mọ́ lẹ́yìn báyìí bí ìgbà tí ọ̀kadà bá lẹ ẹ nọ́mbà mọ́.
Ẹ ti track ẹ̀ nu.
Ẹ ti track ẹ̀ nu. You see pé most of these things will reduce when we have desperate and drastic things happening. The kind of attitude I put to it must be drastic too. So ara ṣe gbogbo wa ni ẹ wá ń dàlúrú, ẹ wá ń náyìn, ẹ wá ń ṣèṣekúṣe. It's not done. It's not. Ẹ ṣe gúngún yín wọ́rọ́wọ́, ẹ ṣe gúngún yín kẹ́ ẹ ṣe jáde, káwọn ọmọ jáde ní inú igbó tán wà. Ẹlòmíràn lóun fẹ́ ṣe gúngún wọn torí òjò, ẹ fẹ́ rọ̀jò, Ọlọ́run sì ṣe òjò tí ń rọ̀ kéegun yín tó dé. Ó, ẹ lọ kó wọn lẹ̀, go and get them arrested.
Not calm, arrest, effect arrest.
Effect arrest, not to go calm them. Kí lè fẹ́ calm?
Ah.
Why do you want to calm them? Somebody is destroying the peace of the state, destroying the peace of the àwa lè fẹ́ calm. Nítorí wọ́n sọ fún ẹnìyẹn pé commissioner for interior gbọ́dọ̀ wà.
Ó gbọ́dọ̀ wà lọ́dọ̀.
Ara iṣẹ́ wọn náà.
Ó gbọ́dọ̀ wà.
Commissioner for interior, ẹ̀ ń bá fẹ́ di ìjọba, ẹ̀ ń bá fẹ́ wọ̀ ìjọba nísìn, there must be commissioner for interior.
If we can call on àwọn the so called candidates nsìn, whoever tó bá wọlé, kó jẹ́ point of duty láti the commissioner for interior. Ẹ get ẹ Iṣẹ́ wọn ti pọ̀ gan lẹ́nu bàtà sọ yìí.
You control people that are coming in. You control peace in the state. You control any àdúgbò tó bá jẹ́ pé àwọn ilé tó fẹ́ wó pààyàn, you control them and call in the housing, land and housing.
Kán fi gbogbo àwọn Gbogbo àwọn security yẹn, kán fi sábẹ́ wọn.
Ah.
Kán fi ṣe local security.
Ọ̀rọ̀ ni minister for interior, commissioner for interior. Gbogbo àwọn border wa, gbogbo tí mọ́tò tírélà ti wọlé, tán kó kínní wọlé, málùbọ̀sà tán kó gbẹ wọlé, you check them.
Gbogbo ká tètè mú mọ́, kódà n tẹ́ sọ yìí gan.
Gbogbo tó rà ẹ̀kún ọ̀kadà, they go and register, you have the profile.
Èmi kò sọ lọ́sùn, anybody tí ó bá ti wọlé, kó make sure pé ó fà lọ́wọ́. We should have commissioner for interior.
Tó bá dá wọn dúró, tó lọ́kadà dúró bẹ́ẹ̀ lásán, nọ́mbà vehicle ẹ̀ á sọ ẹni tó ní. Tó bá jí ni, immediately lẹ́mọ̀ ẹ̀pọ̀ jí. Tẹ́ bá ti tẹ nọ́mbà tí nọ́mbà ẹ̀ exist lórí kí ẹ mọ̀ ẹ̀pọ̀ lè lè ọ̀kadà àtọ̀ ó lọ́kadà ó lè lẹ́ni tó gùn. They are criminals, but we are not doing that. Revenue la máa fi ń ṣe. Ó yẹ wá raṣọ o, ẹ believe pé kí raṣọ yẹn àti ẹ raṣọ o, ẹ ra tag o, 5,000 ni o, just for revenue sake, but not to protect the state.
Kò ní wà traceable.
Wọ́n fẹ́ tí wọ́n protect ni revenue generation lásán ni extortion.
07041001887. Ó ti kẹ́ ẹ̀yìn aráalé, 07041001887. Láti òkè òkun, +447405697158. Láti òkè òkun, +447405697158. Ọ̀yá, jágbọ́ kìíní o.
Ẹ kú ìgbádùn ètò yìí. Àkókò ti tó fáráàlú láti dá sétò torí òun aráàlú làgídìgbò, ṣùgbọ́n ẹ má gbàgbé o, ẹ jẹ́ á gbọ́rọ̀ wa kalẹ̀ nílànà tí ò ní ṣàkóbá fún iléeṣẹ́ rédíò Àgídìgbò.
Hello.
Olówó kàwé.
Hello, ẹ káàárọ̀. Ẹnìkan béèrè. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ bá ní yín rédíò yín lẹ̀, etí ò gbéjì. Ẹ bá ní yín rédíò yín lẹ̀ ká lè gbọ́ yín dáadáa.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́. Mo kí gbogbo àwọn bàbá mi méjèèjì tó wà ń bẹ̀ wọn àti ẹ̀yin náà, atọ́kùn, ojú òní tí gbogbo yín o.
Àmín sà.
Gbogbo yín ẹ̀ ní parẹ́ máyé.
Àmín.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ látàárọ̀ mò ń gbọ́. Gbogbo ìgbà tí gbogbo yín náà bá máa jẹ́ èèyàn lágbára Ọlọ́run, ò ní faṣọ bòyí mọ́lẹ̀. Ẹ̀yin lẹ́ jẹ́ sí ọwọ́ yín o lágbára Ọlọ́run àtìlẹ́yìn àbí àwọn ọmọ. Ìtí ẹ̀ ń pè pé kò ṣètò ààbò gidi nílùú nù. Ẹ̀yin náà wo àwọn ọmọ tó ṣe corrupt yẹn tí wọ́n ṣe ń ṣe rádaràda lójú títì tí wọ́n má dà. Kọ̀ wá sí ọlọ́pàá kankan tó lè wá lọ kó wọn bọ̀. Tó bá jẹ́ pé àwọn mẹkáníìkì tí ń ṣe wàhálà tí ń lu ní gbàgbà gbà gbù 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 lójú méjèèjì, wọ́n wà máa gbé míkírà lọ bá wọn. Wọ́n lọ máa kó wọn pé wọ́n ti corrupt. Irú àwọn eléyìí tí wọ́n corrupted. Ojú òkú tí wọn bàbá mi kọ́ wà nǹkan ṣe sí i.
Ẹjọ, àwọn mẹkáníìkì náà máa lọ ń kó wọn lurin, àwọn mẹkáníìkì nìyẹn.
Àwọn panel beater tí wọ́n lu ni kó tó di pé wọ́n wá ṣẹ̀ṣẹ̀ sọ pé kó tó di pé tó kínú kẹ̀ tí ń jẹ́ ó jáde, wọ́n mọ̀ bọ́lé panel beater lọ, wọ́n mọ̀ lọ́lé mẹkáníìkì, wọ́n lọ mọ̀ kó wọn bẹ̀, wọ́n wà ní ẹgbẹ́ lọ book jáde. Nígbà máa gbé lọ book jáde tí wọ́n rí gbogbo tó yẹ kí wọ́n ṣe, tí wọ́n rí evidence, wọ́n tún wá mọ̀ kó wọn lọ station again, wọ́n wà lọ mọ̀ gbowó lọ́wọ́ wọn. Tí ẹ wá wo àwọn tó wà ń corrupt ní ìsinsìnyí, wọ́n má dà jáde lójú títì ní gbangba, wọn wà lè mú wọn kí wọ́n bá yin tí àgà tí wọ́n kó gbogbo wọn lẹ̀, àwọn míì ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ dákun, bírú ibi tẹ́ bá ti kẹ́fìn ìhùn kan bá ẹ fi tó wa létí torí ọ̀rọ̀ yẹn.
Yóò dà fún yín, ojú òní tì yín, ẹ̀yìn ní fi ń ṣàwátì sà.
Àmì, ẹ fi tó wa létí iléeṣẹ́ rédíò Àgídìgbo.
Ẹ pé ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun. 07041001887.
Àwọn ọlọ́pàá máa ń lọ sílé mẹkáníìkì. Mọ́tò tí wọ́n bá ń tún ṣe ń bẹ̀, ìwé mọ́tò yẹn gbọ́dọ̀ wà ń bẹ̀ àti ilé panel beater, torí ọ̀pọ̀lọpọ̀ máa ń change colour mọ́tò.
Hello.
Hello.
Wọ́n gbọ́dọ̀ níwèé wípé mo fẹ́ change colour mọ́tò, àwọn èèyàn kì í mọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Akójúmọ́ o.
Yes sà, orúkọ yín àti
Ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú. Adé lórúkọ mi, mò ń pè láti orílẹ̀-èdè United Kingdom. Ẹ ṣeun, ẹ kú iṣẹ́ ìlú takuntakun o.
Yes sir.
A dẹ̀ ń enjoy beautiful analysis speaker àti bọ̀dá Fẹ́mi Ọbaàgùn. Ọlọ́run á máa fún yín ṣe o.
Àmín.
Ṣé rí Ìbàdàn lèmi dàgbà sí dáadáa. Ṣé rí nǹkan tó ń ṣẹlẹ̀ nìbàdàn yẹn?
Kíní lẹ fẹ́ rántí? Ìyànà kóòtù lẹ fẹ́ rántí?
Bẹ́ẹ̀ni.
Òun lorúkọ junction ẹlẹ́ẹ̀kejì yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí nǹkan tó ń ṣẹlẹ̀? Ṣé rí nǹkan tó ń ṣẹlẹ̀? Àwọn speaker wa ti sòótọ́ ọ̀rọ̀. Àwọn ọmọ wọ̀nyí, wọ́n ní àwọn mọ́gàjì nínú ilé agboolé kálukú. Tí wọ́n bá identify mẹ́ta mẹ́rin nínú wọn, tí wọ́n lọ gbé mọ́gàjì wọn, tí wọ́n tì wọ́n mọ́lé bí kí wọ́n bá àwọn ọmọ wọn sọ̀rọ̀, wọn ò ní ṣe nǹkan tó ń ṣe yẹn mọ́. Ó ti common sí Ìbàdàn jù, kò dẹ̀ dáa. They will continue destroying the property. Àwọn ìyá oníyàá tí wọ́n ń ta wóróbo wọn, wọ́n á ba gbogbo gátà wọn jẹ́, kò dáa. Ṣé rí nípa ti òṣèlú Nàìjíríà, ó dàka ní pé Uncle Fẹ́mi ti sọ̀rọ̀ yẹn lọ́jọ́ kan rí. Constitution wa ló ń fún wa ní problem. Ibẹ̀ dẹ̀ làwọn tó ń ṣàkóso wa, ibẹ̀ ni wọ́n hide sí sáà, until tí àwa aráàlú gan bá tó lè panupọ̀ pé ká change constitution wa. Constitution wa ò lè gbé wa débì kankan. Ẹ̀yin náà wò ó, memorandum wo ni wọ́n fi approve state police ní Senate àti House of Rep wa? Èròǹgbà àwọn aráàlú wo ni wọ́n gbọ́ tí wọ́n fi náà wọ́n approve state police? Tí a bá pààrọ̀ constitution wa, I don't see Nigeria going anywhere, sir. Ìlú tá a wà yìí, òfin ni wọ́n ń tẹ̀lé, òfin báwa ò lófin. Òfin ga ju àwọn kan lọ, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run á tún Nàìjíríà ṣe o. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní bàjẹ́ o, Àgídìgbò ò ní bàjẹ́ o. Ẹ ṣé o.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Now, mo fẹ́ sáré sọ nǹkan pàtàkì àwọn panel beaters àti àwọn painters tí wọ́n máa ń lọ.
Má ti gbé kọ́ọ̀lù ọ̀yà.
Ẹ jẹ́ ká get àwọn kankan right. Lóòótọ́, àwọn ọlọ́pàá lè máa extort yín, kó gbowó lọ yín, but ọ̀pọ̀lọpọ̀ wọn ló fà á. Ẹ lè change colour mọ́tò láìláì lájẹ́ pé gbàgbé. You don't change the colour. Colour tó bá bá mọ́tò wá, òun ló gbọ́dọ̀ wà lára ẹ̀, because òun ló register ẹ̀, and that is the tó fún identify. Tó bá jí mọ́tò lọ tàbí tí mọ́tò bá dáràn, wọ́n á mọ iye Camry blue tó wà lù, wọ́n á mọ iye Camry kìíní kan, àwọn wo ló gbà á. Oníwàkọ́ wọ́n á pèwé pé what is the colour? But wọ́n tó ti change colour kìíní, wọ́n lọ gbàwé pé mo fẹ́ change colour o, kó tó lọ gbàwé vehicle license ẹ. You can't change the colour of a vehicle anyhow. Onífúnmọ́ kọ́ńkọ́ àwọn painter, ẹ lọ gbà wọn ìwé ẹ gbà wádà ìpẹ́ fẹ́ change colour mọ́tò yìí. You go and get a police report. So nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn ni àmì pé àwọn ọlọ́pàá, they take advantage of these people. Gbàmí wa lọ sí mechanic shop. Mechanic shop tẹ́ ẹ lọ, mọ́tò tí wọ́n gbé wá, ẹ bèrè pé ẹjọ́ ẹ fi ìwé mọ́tò ilẹ̀ o. Wọ́n á débẹ̀, wọ́n á bèrè ìwé mọ́tò, kò ní sí ìwé mọ́tò nu mọ́tò tán gbé wá. Suppose it's a stolen vehicle, how will you defend it? So ẹ̀yin mechanic, tẹ́ bá ti gbé mọ́tò wá fún yín, tẹ́ni tó ní òjókòó tì í, ẹ bèrè pé ẹjọ́ sá, ìwé mọ́tò ìdá gbogbo ẹ̀dá, ẹ̀dẹ̀ gbà lọ́wọ́ wọn, ẹ keep ẹ̀. So if anything happens, ah, ìwé mọ́tò ní lágbájá báyìí lónìí o. So those are the things. Ṣe rí àwọn nǹkan kan wọ̀ tó yẹ pé àwa là ń fún àwọn agbófinró láàyè láti yàn wá jẹ́ ńgbà míì. Wọ́n máa gbowó lọ́wọ́ yín. Wọ́n mọ̀ pé ìwé mọ́tò kò ṣe pọ́n jí mọ́tò yẹn o, ṣùgbọ́n òfin fààyè lẹ́yìn pé kán béèrè tán béèrè lọ́wọ́ yín. So they will not exploit you. Àwọn kan wà, iṣẹ́ ìrànṣẹ́ wọn tán rán wọn nìyẹn, exploitation.
Ẹ jẹ́ á lọlé.
Látọ̀dọ̀ mi, Comrade Fẹ́mi Babalọlá Ọbaàgùn, ó dàrọ̀.
Ṣẹ́gun Ògúngbàyí.
Ẹsẹ̀ tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò Sókàn Wá fún ti tàárọ̀ tòní. Ọláyínká Abdulwahab Okolóyún àpèdìgbà ìwà òun náà ni ó kọ tèmi. Ìyókù tó di lọ́la, ṣùgbọ́n ẹ má yí kúrò ńbẹ̀. Àwọn ètò eléyìí tá a ti pè yàmà kalẹ̀ fún ìgbàládùn yín yóò máa tẹ̀wájú iléeṣẹ́ rédíò Àgídìgbò. Ẹ ṣeun o tẹ́ ń gbọ́ wa.
Ohun gbogbo tí ẹ gbọ́ lórí ètò yìí ló jẹ́ èrò àwọn olùyànnànná àti èrò àwọn olùdáṣètò, kì í ṣe ohun tí iléeṣẹ́ rédíò Àgídìgbo 88.7 FM Ìbàdàn tó fòǹtẹ̀ lù.